Èmi síre dídé jọ kókó sì dànù. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣe tó ń kí ló ṣẹlẹ̀?
Àlá burúkú kan ni mo lá nísìn. Àlá yẹn dẹ̀ wà terrific gan.
Àlá burúkú. Ọ̀rẹ́ gan máa ń pa àwọn lẹ́rìn. Ìwọ náà wo ibi tó sùn sí. Lábẹ́ igi, o tí ẹ bẹ̀rù pé nǹkan kan lè ṣẹlẹ̀ sí ẹ ń bí. Onúlé ò lọ bẹ̀. Olóhùn lálàá burúkú. Ṣé o jẹun sùn lálẹ́ àná? Àjọ mọ̀ pé ò jẹun sùn nù. Tí wọn bá dẹ̀ ti jẹun sùn, kò sára tí ó lè ṣẹlẹ̀. Ọlọ́run ọba àlá burúkú báyìí níyàn máa lá. Wo tí o bá mu gàrí, tó mu gàrí sùn, kò sí ní alálà, ó lè tọ̀lé. Tàbí kó lálàá pé òun wà nù omi. Bí ọjẹ pọ̀nmọ́jú lálẹ́, màálù àlè lójú oorun. So ebi ló ń ṣe ẹ́ o, nǹkan tó dẹ̀ rò náà ló ń ṣe ẹ́.
Àlá mi ti ju gbogbo yẹn lọ. At times àlá mi máa ń rí somehow. Nǹkan tó ń bà mí lẹ́rù gan nìyẹn.
Aláìwo ló ń ṣe, aláìwo ló ń ṣe, ó kó rádaràda ẹ̀ dànù. Iṣẹ́ bá wà lọ́wọ́ ẹ tó wà lọ́wọ́ ẹ, gbogbo àlákàlà yẹn á kúrò bẹ́ẹ̀ jàre. Ọ̀tọ̀ nǹkan tèmi tiẹ̀ torí ẹ̀ wá, mo rí coins kan náà, mo wò pé kájọ fi mú búrẹ́dì àtẹ̀wá mẹ́ẹ̀.
Ìyẹn náà dà.
Kò sẹ́ran ṣá, ṣùgbọ́n ẹnu ẹ yá, ìsìn bá ti gé fún ẹ ni kò gbà.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀.
Ẹnu ẹ yá.
Má ṣe bẹ́ẹ̀. Káyọ̀ jẹ́ pọ̀ ló máa pay mi.
Dọ̀jẹ́ ló láyé lóòótọ́, ṣùgbọ́n irú ìwọ ìṣọ́tẹ̀jì ni ṣó máa lọ.
Ah, mo máa lọ.
Ó lóun lálàá. Kí ló lánà? Màálù lé àbí? Ó rí lion. Pẹ̀lẹ́.
Níbo ló wà ẹ́? Ó lóun ti bọ̀, ó ti fẹ́ débi. Ṣé kìí ṣe fún ọ náà bú ẹ̀gbọ́n ẹ̀?
Mi ṣe kókó fún wọn.
Ọ fún ta ni? Ẹ ká sọ bá mi.
Ṣé dáadáa ni?
Mo ti wà lẹ́gbẹ̀ẹ́ yín bíbá ẹni lórí ẹ̀ ń ṣe sọ fún pé mo fẹ́ wọlé.
Ìyá yín wá jókòó sẹ́gbẹ̀ẹ́ yìí o.
Kí ló dé? Ń gbọ́ kí làbúrò ẹ̀ ṣe fún tó fi ń gbá létí.
Ẹ ò bá mi, ẹni láti bọ́mọ ẹ sọ̀rọ̀ gan o. Ṣé ló wá sí ṣọ́ọ̀bù mi tí mo ti ń ṣe táwọn èèyàn dẹ̀ pọ̀ ń bẹ̀? Ọmọbìnrin tó máa ń tẹ̀lé mi yẹn náà ni. Ó débẹ̀ ló wá sọ fún pé kó dìde kó máa lọ. Èmi béèrè lọ́wọ́ pé kí ni reason tó máa ní kí obìnrin àfẹ́sọ́nà tèmi máa lọ. Kí n tó sọ̀rọ̀ ṣe ló kó gbájú gbà mo bọ̀ wọ̀nyẹn láàárín èèyàn ń bẹ̀. Bí mi náà ṣe súnmọ́ tí mo gbà lẹ́nu nìyẹn. Ọlọ́run dẹ̀ yọ mi bá nà bolẹ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ṣé bọ́rọ̀ ṣe rí nìyẹn?
Ẹ ò dádì mi, mo ṣáà sọ àlá tí mo lá fún yín. The same ọmọ tí mo fi lálàá yẹn gbogbogbò ni mo bá ṣọ́ọ̀bù wọn.
Bó ṣe sọ àlá yẹn ni wípé ọmọbìnrin yẹn òun ló ṣe sábàbí nípasẹ̀ ni wọ́n fi ṣe olódì ẹ̀ léṣe tẹ̀mí fi bọ́. Pé bóun ti wá débẹ̀ yẹn, òun wá tún wá bá ọmọbìnrin yẹn náà pẹ̀lú ẹ pé yé para ẹ̀ ṣe gbóná nìyẹn. Nítorí wá sì fi pé ọ̀dà mi ẹ wá o, nǹkan báyìí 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 ni mo rí o.
Ẹ bá mi ṣe bó dẹ̀ máa pè mí á ṣàlàyé fún mi. Kó ṣe pé mo máa embarrass mi láàárín.
O ò lè fọpọlọ tiẹ̀ wé tiẹ̀, ọkùnrin nìwọ, obìnrin lòun. Ọjọ́ orí yẹn tó máa tẹ̀ ẹ́. Sọ̀rọ̀ mi yẹ ẹ́ sìn torí òun náà sì máa pass through ibi tí wọn náà pass through kó wọn náà tó débẹ̀. Àwa gbọ́dọ̀ kíyèsára o, a gbọ́dọ̀ kíyèsára. O lè mọ irú èèyàn tẹ́ àbúrò ẹ jẹ́. Bó ṣe rí yìí, tó bá lálàá tó bá lóun rí nǹkan, ẹ̀rù ẹ ti ń bà mí. Mo dẹ̀ lọ fi ọ̀rọ̀ ẹ̀, mo lọ fi lọ àwọn onímọ̀ tí wọ́n súnmọ́ mi. Wọ́n ní kí n filẹ̀ o pé bọ́lọ̀ ṣe rán ló ṣe ń ṣe. Sọ̀rọ̀ mi ti ń sìn. Tó bá ti rí nǹkan bẹ́ẹ̀ yẹn ńgbà míì, àsọ̀rọ̀ ṣẹ́ ni, kì í sọ̀rọ̀ dànù. Ọlọ́run jẹ́ ká ṣorí burúkú, má bínú. Mo ti gbọ́ bẹ́ẹ̀, má bínú, wọ́n náà má bínú. Ẹ káre, ẹ káre. Èṣù ò ní yà wá, ikú ò ní pẹ́ nìkan kan wá báyìí. Ṣé ti gbọ́? Ẹ káre. Ǹlẹ́.
Ẹ̀yin guys, ṣé nǹkan tí mo rí ẹ̀ rí ni? Kò yé mi o. Ó pẹ́ tá ti gbowó gbẹ̀yìn. Ṣé nǹkan kan wà níbẹ̀ ni àbí ká sọ pé a ti gbé ọmọ kan tí ò yẹ ká gbé ni? Ẹni ìwọ tó ń ṣe wáyà, o ò rówó gbà. Ẹni tó ń lòlù sísì ò rówó wọlé. Dating náà tí mi ń ṣe, owó ò wọlé ńbẹ̀. Ẹ wá kí ni ká pe gbogbo eléyìí náà?
Tí mo ti ẹ̀ ń bá sọ̀rọ̀ ń bí gan, tí ẹ ready láti sanwó kankan kàn yí mi káàkiri. Mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ náà. Kí ló dé? Better ká jáde sọ̀rọ̀ ara wa o. Kankan ń ṣẹlẹ̀ o.
Nǹkan tí mo fẹ́ gbọ́ gangan ló sọ yẹn. Ẹ wá, ẹ ká ètè wá nǹkan ṣe sọ́rọ̀ ẹ kó tó di pé ó máa yíwọ́ tán o.
Kí ni sọ̀rọ̀ báyìí?
Kí ló ṣe sí? Gbogbo àwọn pé everywhere tight. Ìgboro rẹ́rìn. Ṣé ìmọ̀ pé bó ṣe ní ẹ̀ẹ́dọ̀ tó wà ń báyìí náà? Possible kí òṣèré tó ń lọ náà kí ẹnu gbẹ. You understand? With time everything máa wà okay. Ṣé ẹsẹ̀ ń gbowó ni?
But tipẹ́tipẹ́ la ti ń gbọ́ pé òyìnbó ò kí gbé ibi rí náà. Why tó máa kàn wá ń bí báyìí?
Ẹ wá ń bẹ̀ ẹ̀yin guys, kíní yìí ò rí báyìí tẹ́lẹ̀ o. Tẹ́lẹ̀ à ń rówó, owó ń yọ fún wa o. Bàbá ilé ti gbàbọ̀dè fún wa lóòótọ́ o. Ah, tẹ́lẹ̀ náà a mọ̀ bí gbogbo bíbá ṣe ń kún náà. Gbogbo bí a ti kún àwọn èèyàn á ti kún bí fàájì a máa lọ lọ́tùn lósì. Àbó ti gbàgbé ni.
Nǹkan kan tí mò ń wò ó. Àbí ká change ọwọ́ bàbá tá ti ń ṣe level ni.
Ẹ̀fọ́ ní sà. Wà á tí bàtà àtúntò tipẹ́tipẹ́ tó yẹ kó ṣiṣẹ́ fún wa tí ìyá fi ń gba gbótá ń gbà. So now sí àwọn ni pé ká ṣe ń jẹ why?
Ṣé o mọ̀ pé òun ló mú wa lọ́dọ̀ bàbá yẹn? Ó lè má yí òun. Ká wá nǹkan ṣe sọ̀rọ̀ bàbá yìí. Bàbá yìí ò wà reliable. That is true.
Ó lè wá ní point o. Bí àpẹẹrẹ ìgbàgbọ́dọ̀ fún wa ni, ọkọ̀ jẹ́ pé iṣẹ́ ò sọ lídùn bí ti gbà kan mọ́. Wẹ́ ọdún sọ́lẹ̀ yìí sìn, àkíyèsí yẹn la máa ṣe. Tó ti bí a ká tún wá kún ẹsẹ̀ wa, ká change bàbá. Ṣé you understand? Because aláṣọ ni wá, àbúrò máa wá kísà. Àwọn tá à ń jẹun láàárín àwò, àbúrò máa wọ́n jẹ gungun mọ́. Dàbàdé, ẹ máa ṣe lórí ẹ̀ kéré gan. Àǹfà ọmọ ilẹ̀ tó wà ní kitchen tó dáná tí o ti rẹ̀ dì ní.
Ọ̀rọ̀ ọmọ yẹn ò máa yé mi o. Tó ṣe rice bẹ́ẹ̀ tó sókùtà látàárọ̀.
Mi ò jẹun. Tó wà nílẹ̀ yìí ó kọjú oúnjẹ lọ́dọ̀ tèmi.
Ah! Ọlọ́run, èló ní 60,000 tí mo wá ń wá káàkiri báyìí torí Ọlọ́run. Eh! Ọlọ́run máa rà láàánú sí mi o. Má ti payá mi láìpẹ́ ọjọ́ o. Ah! Ta ni mo fẹ́ pè báyìí torí Ọlọ́run?
Deborah. Báwo? Ah. Báwo jẹ́? Kí ló ṣẹlẹ̀?
No, Pèmísírè, I'm not fine at all. Inú mi ò dùn, ọkàn mi ga, inú mi ò dùn rárá. Wò àárọ̀ ilé ẹ̀gbọ́n mi pè mí. Wọ́n ní mummy sick. Kí ni ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa ṣe tó bá ti ṣe wọ́n bẹ́ẹ̀ yẹn, oògùn tá máa ń lò fún wọn. Sí 60,000 òun lògùn tá máa rà fún wọn ní every month. Tá bá dẹ̀ rí tí month yìí rà, mi mọ nǹkan tó lè ṣẹlẹ̀ sí mummy. Gbogbo àwọn tí mo dẹ̀ ń pè, gbogbo wọn náà ń turn mi down. Wọ́n náà ò lówó, bó ni mo fẹ́ wówó lọ. Ó ti sú mi. Ah! Ọlọ́run.
Èèyàn kì í ní kí ló gbà pé màmí sọ ẹ̀. Mo rí i pé o wà feel happy lóòótọ́. And ọ̀rọ̀ tá à ń sọ yìí, ìyẹni nìyẹni. Gbogbo ohun tí èèyàn bá ní nípa láti sà, láti jẹ́ kán get better la máa ṣe kí ni, la gbọ́dọ̀ ṣe. You understand? But bí mi náà ṣe wà yìí, ah, oh, mi ì fi bẹ́ẹ̀ ní much lọ́wọ́ o. Mi ì fi bẹ́ẹ̀ ní much lọ́wọ́, but mo sì ní change kan ní ìbá yìí lọ́wọ́. Bóyá kó ṣe manage ẹ̀. Gbà.
Ah!
Bá mi manage ẹ̀.
Pèmísírè, ah, ó ṣe gan ni.
Eh?
Bó ṣe daṣọ àṣírí bò mí, Ọlọ́run á daṣọ àṣírí bò ẹ́.
O ò ní láti máa ṣàdúrà fún mi, àjọ wà náà fúnra náà ni.
Ó ṣe gan ni ọkọ mi.
O ò ní ẹ̀dẹ̀, eh?
Ó ṣe.
Problem ẹ ni problem mi. You understand? Tá bá lè solve ẹ̀, àjọ solve ẹ̀ náà ni. Màmá yìí, màmá wa méjèèjì ni. A dẹ̀ ní láti save life wọn. Despite that pé owó tí mo kó fún ẹ yìí, wọ́n fi sanwó ilé mi ni o. You understand? But mi ní choice. Mummy, a ní láti save life wọn. You understand?
Bẹ́ẹ̀ni, ó ṣe ọkọ mi. Ìwọ náà mọ̀ pé mo nífẹ̀ẹ́ ẹ.
I know, I know, I know.
I love you so much. Ó ṣe gan.
Kò ṣe, eh? Take care, má ronú o.
Mo ti gbọ́.
Tó bá máa fi tó bí ọ̀la tàbí ọ̀túnla, tí n bá tún rí any change, màá jẹ́ kó mọ̀.
Ó ṣe gan ni, ṣé o ti gbọ́?
Ṣùgbọ́n jọ̀ọ́, má bínú sí mi.
Kò sí wàhálà. Jẹ́ ká wọlé kí n tiẹ̀ prepare noodles fún ẹ kó tó máa lọ.
Ah, mi ní lè wọlé. Mo ní ibìkan tí mo lọ, mo kàn ní kí n branch kí n wò ẹ́ náà ni kí n wo well-being ẹ. Mo fi bá ẹ lórí ìrònú. Jọ̀ọ́ má bínú.
Ní peck mi tó bá mọ̀ pé o fẹ́.
Oh, okay, má bínú. O ṣé gan.
Alright, go take care of yourself.
All right, okay.
I love you so much.
I love you too. Yeah.
Bye bye.
Okay.
Just take care of yourself, eh?
Jọ̀ọ́ má ronú o.
Mi ní ronú mọ́, o ṣé gan ni o.
Má ronú o. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. I'll check on you. Tí ilẹ̀ bá ṣú yẹn.
O ṣé, o ṣé ìfẹ́ mi.
Okay, all right.
Ayé mi.
Okay.
Ah, o ṣé gan ni. Ọkọ mi olówó orí mi. Ìwọ náà ni màá fẹ́ láyé.
Ìrà rẹ̀ ó ti láhùn jù. Kò róúnjẹ fún wa látàárọ̀ sí rọ, ó dẹ̀ lọ bí iṣẹ́ lánàá. Wàá lè jẹ́ tẹlòmíì ni wàá máa ranjú kiri.
Wo nǹkan tó ń ṣe mí ò lè yí ẹ. Tí n bá tún pẹ̀lú nǹkan tí mo ṣe tán, wà á understand. Kò lè yí ẹ.
Kò sí problem, but wáyé tẹ̀lé lẹ́ni ìsìn wàá lanú lẹ̀. Ọ̀rọ̀ ahun ní ẹ̀jọ́ lọ́wọ́ sí lọ.
Pèmí sí Adé.
Aláìjàre.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo. Àwọn ọ̀gá yẹn ti dọwọ́ rú o.
Wọ́n sọ wípé àwọn ò nídìí ju èèyàn kan ṣo lọ.
Ó yẹ kí wọ́n dé lè confuse wọn pé àwọn méjìlá nídìí iṣẹ́ yẹn.
Mo ti sọ gbogbo ẹ fún wọn, but wọ́n understand o. Èèyàn kan ṣo báyìí lọ́nà wọn nídìí inú yín. Ní tẹ́ bá fẹ́ ṣe ní kẹ́ ẹ sọ fún mi, adẹ tí ń pẹ́.
Ẹ kò sí wàhálà, ta ni kò lọ?
Èmi á lọ.
Ẹ kò sí wàhálà. Olè olè ni ẹ. Tànà tó lọ, pure water tó kéré ju àjẹ́ńbẹ́ àárí kọ̀ọ̀kan látàrọ̀ dìsìn.
Nítorí olùṣọ́ ń gbà mí pàkọ́ báyìí.
Mo lè fún ẹ blow àbójà wèrè mi ti jẹun látàrọ̀ nà. Ó lọ ṣiṣẹ́ òde òwe wá sọ fún mi pé
Owó ṣe ranjú torí owó. Kò lè tó yẹn.
Wẹ́wẹ́wẹ́ tó bá máa lọ́nu yín ni kò sọ fún mi, ẹ dá mi lówó, ẹ má dá mi dúró.
Ó ti yà tó bá bí ẹni wọ́n di débi tó wà wó.
Ọjọ́
Ẹ wo já lọ ọ̀rẹ́ mi wàá sórí.
Just like that. Ó ga o.
Mo mọ̀ nígbà tí òṣìṣẹ́ ń lọ tí ò dẹ̀ sí iṣẹ́ kankan lè ṣe mo fẹ́ máa jalè.
Ilé jáde, ẹ̀yin tẹ́ka yẹn ti pọ̀ ju iṣẹ́ tẹ̀ ń ṣe yẹn lọ.
Ó mo ti gbọ́, èmi náà ń plan pé shop tí mo manage ẹ̀ tí bá rí owó jọ bẹ́ẹ̀ sí by next year pẹ̀lú ògo Ọlọ́run, I start something else.
Ẹ ṣáà mọ shift tí mò ń friend yẹn.
Ẹgbẹ́ abáwa ta ni kò má tẹ̀lé mọ́tò gbọ́.
Èmi ọkọ náà ṣáà lè máa tẹ̀ dídé. Anyway, shift yẹn sọ pé kó ń bá yín wá 2.5 million kẹ́ fi ṣe fine business.
I'm not interested.
Ìṣe
Leave me alone. Are you insane? Will you just shut up? Mo ní mi ò ní interest.
dá mi bọ́.
Má gbá ojú ẹ o. Ṣé nǹkan dààmú ẹ ni? Mo ní mi ìfọwọ́ ẹ. Ilé tí bàbá arúgbó ẹ̀ gbà fún ẹ torí pé bá mi wà níbí ló ń jẹ́ kí n wá bí. Màmá máa sọnù ṣọ́ọ̀pù jẹ́jẹ́. Irú nonsense ò ní ẹ. Bàbá yẹn máa fún ẹ 2.5 million. Kí ọjà kí ló ta fún?
Love mi.
Ṣé ló ṣe kí ni?
Ẹ̀gbọ́n mi shift.
Ọjà kí ló ta fún tó fẹ́ fún ẹ ₦2.5 million? Ẹ ti bá débẹ̀ yẹn. My goodness. Èmi ò fẹ́.
Ẹ sọ ìgbà
Máa gbá ojú ẹ tó bá máa gbá ojú ẹ. Just shut up. Mi ò fẹ́. Mi ò ní interest. Wọ́n yẹ kó lọ fi ẹ ṣòwò. Á fún ẹ 2.5 million. Ọlọ́run ní kí èmi jẹ́kujẹ́kujẹ. Idiot. Just get out.
wọ́n máa bá wọn sọ̀rọ̀, wọ́n máa ṣàgídí, wọ́n máa ṣàgídí. Ṣé yá nǹkan náà gba ilé tàwọn rẹ̀? Ṣé o ṣe shift náà kan ló gbà fún wa? Ẹ ti sọ pé kó má gbà.
Àlàyé kí ló ń ṣẹlẹ̀? Àwa ò kò sówó òní pa mí kí wọ́n á máa mọtí sínú òfò. Owó tí mo fẹ́ fi mu bí àyẹn kú fún mi, máa fi jẹba. Ìyẹn wà òkè ó ṣe, mo ń bọ̀. Lárí bèbè, lárí bèbè, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́? Ojú ẹ̀ lè báyìí, kí ló ṣẹlẹ̀?
Bọ́ọ̀lù ojú mi ò ṣe ní kọrin lọ́wọ́. O promise mi lówó, o ò fún mi, òun mo dẹ̀ wá gbà.
Oh, oh, oh. Ẹ bọ̀ mo ní màá pè ẹ́ náà. Mo sọ fún ẹ, mo ní màá pè ẹ́. Ó máa tó ṣẹlẹ̀. Ṣebí January là wà. Àjọ tí mò ń dá ẹ October ni wọ́n ní màá kó. Ṣùgbọ́n ìyẹn kì í ṣí ní owó ńlá ni. Ṣùgbọ́n tó béèrè yìí, tó béèrè gangan jẹ́ ó di next week. Màá fún ẹ láàfin náà.
Next week ẹ náà kí n tán. Next week, next week, next week, next week náà ni. Ṣebí ọ̀rẹ́ ló pe wa ti pèmí sí rẹ̀. Ẹ̀rẹ̀ jọ ń hustle, àbí? Pèmí sí rẹ̀ dẹ̀ ilé tó bá gba owó, ó mọ̀ bó ṣe ń kó fún girlfriend ẹ̀. Ìwọ́n ti tiẹ̀ next week ló máa ń dá fún girlfriend ti tiẹ̀, kò sí wàhálà.
Ọmọ tó ti wá ṣẹlẹ̀ ń sìn. Ọlọ́run gan ló pè ẹ́ wá. Ọlọ́run báyìí ló bá mi pè ẹ́ wá. Mo mọ̀ pé ká wọlé kó bá mi tẹ́ bẹ́ẹ̀dì.
Wọlé síbo láti ṣe kíni? Sórí ẹ pé ṣá, mo bówó wá bíbẹ̀ oníká wọlé. Níbo la fẹ́ wọlé sí?
Ká wọlé náà.
Níbo? Ah, kò lè work.
Kó lè ṣe kí ni?
Kò lè work.
Lára. Àìpè mi sí ti ta lọ́wọ́ mi o. Wéré bọ́ ìjà. Tó obìnrin ló ń kówó fún ọmọ aláyà ńlá yẹn. Àbájọ tọmọ yẹn dán bí ayannu sáré. No wàhálà, mo ti máa ṣe fún. A máa yín ogun ikú díẹ̀ lórí burúkú máa fún díẹ̀. Tẹ̀kọ́ obìnrin máa rí àtìlá rẹ̀. Màá rẹ̀ sọ pé mo máa pa ẹ́. Màá sọ fún mi máa pa ẹ́. Àmọ́ tí ìran jẹ́, a máa kó pamọ́, a lọ máa kó fóbìnrin kò sí wèrè. A bá mi bì lé mi.
Jáde ara ló sọ̀rọ̀ níta.
Ní láti ṣe ayẹyẹ wa láìpẹ́.
Pẹ̀mí síre.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, all everything. Kí ló wá ṣe ń bí?
Oh, Jamal, mo ń kọjá lọ ní mo rí tí wọ́n gbé vacancy board síta mẹ́yẹn. Mo máa ní kí n wọlé kí n apply for sales boy.
Kó apply fún sales boy. Ah, hey boys.
Bó ló ti mọ sales boy yìí?
Ọ̀rẹ́ mi ni, a jọ lọ sí school ni. Bọ̀bọ́ yìí good gan nu IT, gbogbo agbárí ẹ̀ ń hó ni.
Jamal, ìwọ fi ọ̀rọ̀ IT yẹn fi sílẹ̀. Bí mo ṣe wà lọ́wọ́lọ́wọ́ báyìí, iná ń jó mi lábẹ́ aṣọ, mo need iṣẹ́ seriously ni.
Ẹ̀ ń ṣó wàá mọ nǹkan tó máa ṣe fún mi. Sórí gbogbo ti sales boy tó fẹ́ apply fún yẹn, máa fẹ́ kó ṣe pa yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan.
Are you sure?
Bẹ́ẹ̀ ni, gbogbo IT ẹ̀ yẹn tó mọ̀ ń gbà yẹn ní school, mo fẹ́ kó kó padà sórí ẹ̀. Ó ti yí ẹ.
Are you sure?
Ẹ gbogbo sales boy yẹn ìwọ ṣe filẹ̀, àwa máa wáṣẹ́ fún ẹ.
Jamal, ó ṣe ó ṣọ̀pọ̀ boy máa wúlò fún wa ṣá.
Ah ah, tí n bá sọ nǹkan fún yẹn kó gbà bẹ́ẹ̀.
Torí
Ah, bọ̀bọ́ yìí gúrù ni, gúrù la máa ń pè ní school.
Alpha, brother mi jọ wà pa, mo wà okay. Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ó yá, ajá lọ.
Àwọn wèrè, àwọn ìgbémiléwúrẹ́, wọn á rò pé bóyá wọn rẹ́ràn gbé ẹ̀rọ ìjẹ́ pé mo ti ró. Ẹni bá rà ikú, ẹni bá tà fún ikú, ẹni bá nípìn bẹ́ẹ̀ ikú. Dédé àwọn ìbá tó bá jọmọ nípa ìbá yìí, Ṣàngó ni màá fi wá. Òrùn tà náà, òrùn ní, òrùn tì ní, òrùn ní. Òjò tó rọ̀ níjẹta bó ṣe lè hùn kó yá wèrè tó, òjò náà ni ó mọ̀ jẹ́.
Pèmí sílẹ̀ àbí kí ló ti ń jẹ́ olórí burúkú olòṣì yìí tó fẹ́ gbagbá lórí mi torí Ọlọ́run? Bí òun ló dá mi lókòwò kò fẹ́ yé mi báyìí. Ẹ bàbá ẹ ní sórí burúkú jàre.
Ẹ má dé sàn kankan mọ́. Ẹ má sọ anything mọ́ o, ẹ má sọ ohun kíhun mọ́. Òun yẹ kẹlẹ́ bọ́tọ̀ yín kó fi ṣáájú òun rò fi kẹ́yìn. Ẹ káàárọ̀ o, ẹ̀rẹ̀ bọ́tọ̀ o, ẹlẹ́bọ́tọ̀ rẹ o, ẹ káàárọ̀, ẹ jọ̀ọ́ ẹ bá mi wò ṣé ó papọ̀ mọ́ra wọn.
Bàbá ewé fi ọ̀rọ̀ ẹlẹ́bọ̀tọ̀ lẹ̀ náà ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ṣó ti yé yín? Pèmí síre ní kẹ́ bá mi pè jáde tó lórí kórí ni. Ó fẹ́ gba igbá lórí mi, ó fẹ́ jẹ mí run. Torí tí ò bá rí bó ṣe wà kò ní bọ̀ rẹ̀, kò kí ń jẹ, kò kí ń mu. Èmi láláṣìírí ẹ̀mí ni mò ń bọ.
Kó ṣe fún yín.
Á dáa fún yẹn ní sórí burúkú ẹ̀ ní ṣubú dànù o. Ó wá rajà lọ́wọ́ mi, bó ṣe máa ń gbà àwọn ènìyàn lóòótọ́ ó máa ń san, àmọ́ eléyìí tí wàá fẹ́ pin mí lẹ́mìí. Bó ṣe wá rajà nìyẹn, wá ra búrẹ́dì lọ́wọ́ mi, ó ní 450, kò rárú ẹ̀rí 350, 300, 200 bó ṣe ń rà á nìyẹn. Ó ní 450 ló wá rà lọ́tẹ̀ yìí. Ó rà o, mi ò bínú sí i. Ó wá bọ́ sọ́dọ̀ ya Síkírá níwájú mi, ó rẹwà, mi ò bínú sí i. Ṣojú báyìí náà ló ṣe jẹ́ kó fún mi jẹ́nu ẹ̀, mi ò bínú sí i. Kí ni mo wá fẹ́ sọ fún yín? Ó tún wá gba 300 ló bí mi nú jù, 300 ló gbà ilé owó yẹn. Pé tó bá ti dìrọ̀lẹ́ ńkọ́ o, òun wá san gbó mi papọ̀, ó jẹ́ 2,500. Láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn báyìí bàbá, mi ò rí pèmí sí rè.
Ó yẹ 2005. Olórí burúkú ni Pèmísíre. Pèmísíre àtàwọn alábẹ́ẹ̀dé wọ́n ṣe máa ń kóra wọn káàkiri nìyẹn. Ó yé mo dẹ̀ ti mọ̀ wọn tipẹ́ o, àwọn mi gbogbo wọn ọ̀gbádùn ayé wọn o. Èmi náà ó dá mi lóró, ó jẹ́ èmi náà ń gbèsè. Tèmi náà bá mú Pèmísíre máa pa ni. Ó jẹ́ mi lówó lé o, é sanwó lé o, é balance lé o.
Irọ́ ni o.
Àmọ́ kinní kan wá ní o, ìyá wa. Ó tọ́sẹ̀ kan tí mo ti rí gbẹ̀yìn o. Ọjọ́ yìí máa rí gbẹ̀yìn. Bó ṣe jáde rè, ó bá wá síbi sáré yìí, ó bẹ̀rẹ̀ sí í wó báyìí ló bá lọ. Ìjọ yẹn mo ti rí gbẹ̀yìn.
Tí n bá gbọ́ yín yé dáadáa, ẹni pé pèmí síre jáde nínú ilé báyìí, ó wá wo sàárè báyìí, ó wá wọnú ilé lọ, ẹ kò sí wàhálà. Ṣé bẹ́ẹ̀ ni láńlọ́ọ̀dù ẹ̀? Ó yẹ ẹ wọlé, ẹ bẹ́ẹ̀ mi kó 2,500 kémi máa lọ torí Ọlọ́run.
2005 ẹ gbà lọ́wọ́ mi. Ẹ wojú mi, Pèmísíre ṣókọlà ṣáà papọ̀ mọ́ra wa. Ó dà pé ẹ ti kó náà wẹ́dà, ẹ mọ wọn ṣe o, ẹ ní làákàyè. Ìbàjẹ́ ní làákàyè ni iye òye kẹ́ ẹ máa fi sọ̀rọ̀ òye lòun dẹ̀ fi ń tẹ̀lé. Nígbà yìí mo rí yín, mo rò pé bóyá nínú àwọn yìí máa bá mi kẹ́dùn ewúrẹ́ mi yàn jí gbé, ṣùgbọ́n ẹ̀yin ò lè kẹ́dùn, ẹ máa bá ti yín lọ. Ire ọmọ.
Bàbá, bàbá, ó dà pèmí síre yẹn, aṣojú èmi àti ẹ̀ lé.
Baby, ó dẹ̀ fún mi lówó tó fẹ́ fún mi, báwo ló ń ṣe báyìí náà? Ẹ́ ẹrù wà ńlẹ̀ náà.
Òbí, mo sọ pé máa fún ẹ lówó. Mo ní máa fún ẹ, fọkànbalẹ̀, máa fún ẹ. Èló tó béèrè lọ́wọ́ sí, èló ló béèrè lọ́wọ́ mi? Chicken change. Fine, ó wà nílò tọ̀, but ṣe sùúrù fún mi. Gbogbo nǹkan wá tá láyé yìí ló ní àsìkò tiẹ̀. Ṣe báyìí. Kó nìkan mo ní náà. Mo máa fún ẹ. Ah, kí ló ṣe báyìí? Ó dẹ̀ ń béèrè lọ́wọ́, béèrè lọ́wọ́, béèrè lọ́wọ́ mi. Ṣé bí owó kọ́ mi tí mo fún ẹ tẹ́lẹ̀ rí ni?
Fash, ẹ̀ẹ́dẹ̀jọ́ bá mi bọ́ rẹ̀ yín sọ̀rọ̀, báwo ló ń ṣe mí báyìí?
Orí ohun kan tó ṣẹlẹ̀.
Ah,
Dúró, ó mọ̀ pé gbogbo ètò ilé ayé ló ní schedule. Nǹkan tí èèyàn máa ṣe láàárọ̀ kọ́ ló máa ṣe lọ́sàn-án. Ṣó ti yẹ? Ohun tó promise ẹ, ó mọ̀ pé òun promise ẹ. Fọkàn ẹ balẹ̀. Ṣó ti yẹ? Ó máa ṣe fún ẹ. Ó kéré gan now. À, ẹrù wà nílẹ̀ bí iyẹ̀pẹ̀.
Wo jàre, wo tẹ̀ fílẹ̀ jàre dáadáa lóhùn. Wo bí nǹkan ṣáájú nǹkan. Kitchen tó wà lẹ́ẹ̀kan tó ń dáná yẹn, bá ti kitchen yẹn sí, tó ń ṣe yẹn, lọ monitor ẹ̀. Ebi ń pa yí, wọ́n á sọ ilé tàbá tó wà nínú yàrá. Lọ, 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 lọ.
Ló ń ṣe ẹ máa fún ẹ ní nǹkan ọ̀dẹ̀ ń béèrè, ń béèrè, ń béèrè, ń béèrè.
Bọ̀bọ́ yìí, kí ló dé tó fọmọ yẹn lówó tó béèrè lọ́wọ́?
Kí ló sọ̀rọ̀ báyìí? Mi sọ pé mi ò fún un, àmọ́ ṣọ́kọ́ àwọn obìnrin tó wà yẹn á ní àti mọ́ ń tán rárá. Owó tó bẹ̀rẹ̀ mi ó yẹ pọ̀ díẹ̀, bọ́ ó kéré tí mo lè fún, but sùúrù làwa ṣe. Àwọn obìnrin ò sí pọ́n tó bí level yẹn. Máa fún mi ní mi lè fún, but ó sì fún un.
Hey guys, báwo ni?
Jama, Mọ́ní Ali.
Ọkọ̀. Máa bọ̀. Ah, pè mí sí rẹ̀.
Sales boy.
Ọ̀gbẹ́ni, kí ló dé? Mi ò like irú ohun tó ń filẹ̀ yẹn. Sales boy bíi ti báwo? Ṣé mo pè ní sales boy fún ẹ ni?
So many.
Sori Jama náà ló introduce ẹ̀ sí wa pé pàdé òun ni káwọn jọ lọ sí school. Èmi kàn ṣẹ̀fẹ̀ ni mo fi ní sales boy yẹn.
German lọ ní.
Wá wá wọlé báwo? Ah, o kò mú òdì báyìí sí inú kó wọlé jọ ilé ìbò ló wọlé sí, bó ti wá, bó ti rí, bó ti pàdé, kí ló bá ṣe nílé wa nǹkan bá lè jẹun gan ṣàlàyé fún àwọn ọmọkùnrin kó wọlé just like that. Wọ́n ṣe nǹkan báyìí.
Anyway, màá fẹ́ introduce ẹ̀ sí yín náà. Pèmí síre lórúkọ ẹ̀. Ọ̀rẹ́ mi ni, of which òun mo ti ṣàlàyé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ fún. Ah, ọ̀gbẹ́ni, a jọ lọ sí school ni. Ó dẹ̀ good gan when it comes to IT, gbogbo Java, gbogbo ẹ̀ ló pèsè lórí, ó good gidi gan. And ó máa help business tiwa yìí náà. Máa dẹ̀ fẹ́ ká help ẹ as well.
Anyway, majority carry the vote. Ìgbà tí wọ́n ti mọ̀, wọ́n sọ pé ọ̀rẹ́ ẹ̀ ni. So kò sí wàhálà, you're welcome.
Ẹ̀yin guys, mi ò lè fún yín lófo náà. Ah, nígbà mo dúró síwájú yín tí mo wá ń ṣàlàyé kìíní, ẹ tí ẹ lè wo tèmi mọ́. Mo á dúró síwájú yín, mo wá ń lecture ní sójàre. Mo ti mú ẹ dé, mo ti mú ẹ dé nìyẹn.
Aláyé, ó ti lọ bẹ́ẹ̀ náà nìyẹn. Ó ti yẹ. Kárí ká pọ̀ yíyẹ ló ń yẹ èèyàn náà.
So wà á ti ẹjọ́ pàdé ọkùn ẹ ẹ ẹ ló ẹ mú ìwọlé ẹjọ́ kí n mọ̀.
Kì í ṣe pàjọ pa àjọ pọ̀. Ó rí bọ̀bọ́ yìí.
Wọ́n á mú ìwọlé sọ pé
Bọ̀bọ́ yìí ṣẹ̀ ṣe fíìmù ní ni o.
sọ ní ọ̀tá.
Kó ìtẹ̀rà ìwọ Korea yìí lásán.
Ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀?
Ìfẹ́ tó disappoint mi gan-an. Ó wá jẹ́ bricklayer lásán lásán. Eh? Just bricklayer ló ń tẹ̀lé kiri. Wọ́n rẹ̀ náà, bricklayer lásán lásán ló ń tẹ̀lé kiri.
Wo ọ̀rẹ́ mi, ìwọ náà ṣáà mọ̀ pé mọ́mí àti dádì wọ́n jọ ṣe kékeré báyìí ni wọ́n jọ múra wọn ni tó dẹ̀ fi pé wọ́n fi make ẹ̀.
Tó fẹ́ fi ayé tiwọn yẹn fi wé ayé titi ẹni. Mo béèrè ní o, ṣáyé tiwọn yẹn ló fi máa wáyé titi ẹni? Ayé tiwọn yẹn ti kọjá mẹ́rin. Wọn náà jẹ́ ká ayé titi wa, wọ́n ń tẹ̀lé bricklayer yẹn jáde. Tí ẹ̀dùn mélòó ló wà ní àkáǹtì ẹ̀ náà?
Àkáǹtì mi ló fẹ́nu pé just like that. Gbó ₦5 báyìí kò sí lórí àkáǹtì mi, ₦0 ló wà níbẹ̀.
₦0 kàtì, ₦0. Báwo náà àkáǹtì mi ọ̀gbẹ́ni? Wà lánàá ni. Tó bá tẹ̀lé mi jáde ní ọjọ́ kan, wàláì níbi tí ṣe ₦200,000 ṣá, ó máa wá ní àkáǹtì ẹ̀.
Ẹ ọ̀rẹ́ mi, irọ́ ni, irọ́ ló pa.
Yes, bẹ́ẹ̀ ni, wọ́n ń tẹ̀lé àwọn bricklayer. Tí ẹ wò mí, tí òkè wo múra mi láti, wo múra mi sí ẹ̀ náà.
Owó ọ̀rẹ́ mi, gbàgbé yẹn, jẹ́ ká sọ̀rọ̀. As in, omi pé tàbá jọ jáde just a day, a day lásán, 200.
Ṣé o máa tẹ̀lé mi lọ àbó tẹ̀lé mi lọ?
Má tẹ̀lé ẹ̀, má tẹ̀lé.
Ọkùnrin aṣọ orúkọ tó wọ̀ yìí ló máa fi tẹ̀lé mi jáde ṣá o. Bomb short pẹ̀lú nice top ló máa wọ̀ tẹ̀lé mi.
Ẹ̀ẹ́, ṣé lè yóò dáa ni?
Kódà.
Owó ọ̀rẹ́ mi, ṣé ìgbà wo ni ká lọ?
Jẹ́ ká wò bí alẹ́ ìsáàrọ̀ làṣà torí èní ní Friday. Okay, ladies night wà lẹ́ni Friday. Ṣé máa tẹ̀lé mi lọ lẹ́yìn, ṣé lè ráyè?
Màá lọ, màá lọ.
Ṣé bọ̀dà capital àbí bricklayer ṣé kò ní máa pariwo, kò ní máa disturb ẹ̀ ṣá?
Màá pè, màá sọ fún pé mo fẹ́ tẹ̀lé mọ́mì lọ night vigil, ṣó tán?
Ó ní bomb short dáadáa ṣá.
Mo ní, mo ní.
Ètò nice ni o.
Jọ̀ọ́ ṣàánú mi. Mi mọ nǹkan tí mo fẹ́ ṣe mọ́. Mò ń bá client mi sọ̀rọ̀, ọ̀tọ̀ nìkan tó ń sọ fún mi sìn. Mò ń béèrè pé ṣé ó ní hangout app lórí fóònù ẹ̀, ọ̀tọ̀ nìkan tó ń sọ. Ṣàánú fún mi. Ṣàánú mi. Ah! Mo ti try best mi, ó ti sú mi, mi lè parọ́ fún ẹ.
Client wo, country wo ni?
Brazil ni, Brazil wà.
Brazil. Ah, wọ́n gan fọ́ ni. Brazil sọ pé tó bá gbowó lọ́wọ́ wọn gan, wọ́n máa ṣògùn pa ẹ́ ni. Wọ́n yà wèrè gan.
Eh?
Ẹ nà, nǹkan tó ṣọ̀ fún mi ni mò ń sọ. Fún mi ní fóònù ẹ̀gbẹ́ fún ẹ ní sáàdùn ọmọ ṣá. Tó bá gbowó lọ́wọ́ wọn gan, wọ́n ní oògùn tó yẹ pé o ò lè rówó yẹn lò.
Mo ti try.
Aha, take. Wọ́n yẹ̀ wò, wàá bí ó ṣe máa lọ.
Ah! Hey, kò ní. Yeah? Ah! Bad boy. Ah, ọmọ, mo fọ́ fún ẹ o.
Mo sọ fún ẹ náà.
Ah! Ọlọ́run, wọ́n ti ń hàdì mi.
Kò ń ṣe mí náà, Ọlọ́run ni. But nǹkan tí màá kàn sọ fún ẹ ni pé àwọn format tó wà lórí Gmail ẹ yẹn, má fi wọ́n ṣeré rárá. Ó ti yẹ. Tí wọ́n bá ṣe ń sọ̀rọ̀, máa lọ copy ẹ̀. Máa lẹ̀ fún, ó depend ní bí tí dialogue yẹn bá dé, tẹ́ bá bá sọ̀rọ̀ dé, ó sì hàn.
Tó bá ní kó máa type fún wọn, àìmọye story náà ti gbọ́ nígboro, ó ti yé ẹ. Tó bá lè lọ fún wọn nílò servant bẹ́ẹ̀, wọ́n máa jápa ni. Ó ti yé ẹ. Ìwọ ṣá máa tó bá ṣe ń lọ jẹ́ kí n máa mọ̀, tó gbọ́ kó máa update mi.
Mo fọ́ fún ẹ o, mo kà sókè fún ẹ o. Ah ah, yéè.
Ṣé o ṣàgbàgbé kan tó bá mi sọ?
Ah, mi gbàgbé náà, mo ní kó fọkàn balẹ̀.
O sure kí n fọkàn balẹ̀?
Yeah, ọ̀túnla ò lè yẹ.
Anyway, mo trust ẹ náà.
Jọ torí Ọlọ́run, 1 hour ni, 1 hour dẹ̀ ló sọ fún mi, má yẹ kó kọjá 1 hour o.
Mo ti sọ fún mi pé 1 hour máa rí ẹ náà.
Táyọ̀ máa sọ nìyẹn tó yẹ máa bọ́ sínú mọ́tò.
1 hour, ó yẹ kó mọ̀.
Má yẹ kó kọjá 1 hour. And anyway, kí ní tajọ sọ ńkọ́? Ọ̀rọ̀ tajọ sọ tẹ́lẹ̀ ńkọ́?
I'll give him the next 1 hour.
1 hour, hold on, you can send this guy now. Ṣe bọ́ mọ̀ ọ̀dọ́ ẹni tó ń tẹ̀lé ẹ, tó kàn tẹ̀lé ẹ bí ajá kiri now.
Ṣé rọ́rọ̀ tó sọ sí? Èmi ló ń insult. Ẹni tó ń pè lọ́mọdọ̀ yẹn ọ̀rẹ́ mi ni, a jọ lọ school ni.
Are you for real?
Ah ah. Wádìí nǹkan kó tó máa ṣe now. You don't call him that. Èmi ló ń insult.
Ah.
Tó bá tún ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn máa bẹ̀ jà. Òótọ́ ni mò ń bẹ̀ sọ. Òótọ́ ọ̀rọ̀.
So are you taking it personal?
It's personal, indeed personal.
Mi wàá gbọ́dọ̀ lọ tán sí kó bẹ̀rẹ̀ sí ní rìn káàkiri káàkiri o.
Mo trust.
Ó tọ̀rọ̀ ni náà.
Ṣé mo ṣe bẹ́ẹ̀ fún ẹ rí inú tẹ̀ trust mi?
Mi ì sọ bẹ́ẹ̀, o mọ̀ pé nǹkan tí èèyàn bá fi lẹ̀ lẹ́nu ẹran máa ń tó.
Kò possible, possible.
Ẹ̀hẹn.
Fọkàn balẹ̀ ṣùgbọ́n.
Okay then, all right.
Right there.
Respect tó bá lè fún mi ni kó máa bá mi fún jẹ́jẹ́ o. Tó ti gbọ́? Tó bá fẹ́ kémi àti ẹja. Jẹ́ ká lọ.
Ọ̀rẹ́ mi.
Ó kìíní ní ọjà kìíní lọ́jà.
I wonder o, ọ̀rẹ́ ọkọ tèmi.
Ọ̀wọ́ ọmọ ọ̀dọ̀ ló ń ṣe, kò ń ṣọ̀rẹ́ kankan. Ìyẹn irú yẹn lọ̀rẹ́.
Ọ̀rẹ́ ọkọ tèmi. Ọ̀rẹ́ orí ni ní sùúrù, aṣọ ẹ ti tú lábíyà.
Ọkọ ò tí ì lọ́rẹ̀ẹ́.
Mo rí.
Ọkọ ò tí ì lọ́rẹ̀ẹ́. Ó lẹ̀ pé olóòórùn ló fẹ́ máa fi ṣọ̀rẹ́. Ó fọ́ ni.
Ah, mo fọ́ ọ.
Pé oríṣiríṣi ní ìgbọ́rọ̀ ẹ̀rí.
Ah, jẹ́ máa jojú mi o, jẹ́ máa jojú mi o. Jẹ́ ká lọ.
Ó fọ́ ni.
Ìyà yìí pọ̀ o. Ìyà yìí pọ̀ o. Òṣì yìí pọ̀ o. Òṣì yìí pọ̀ o. Bàbá mi ò lówó lọ́wọ́, màmá mi ò lẹ́ṣin lẹ́ẹ̀kan. Ìran mẹ́ta ò dẹ̀ gbọ́dọ̀ ṣẹ́gìtà kó tó jẹun. Ìyà yìí pọ̀ o.
Pèmísíre, Pèmísíre, kí ló ṣe ẹ́? Afa, kí ni nǹkan tó ń ṣe ẹ́? Mo ti wù ẹ́ látẹ̀kàn. Ó ń ronú àbí nítorí pé ò tí ì gba ọpẹ́? Àbí bẹ́ẹ̀ kọ́, ṣó rà wá tó ń wò yìí gan lásìkò tá a wà yìí, èmi sọ Ọlọ́run ba là ń lò, èmi sọ Ọlọ́run ba là fi ń dúpẹ́ lórí ìgbésí ayé wa. Kí ni nǹkan tó ń ṣe ẹ́?
Brother mi, ó mọ nǹkan. Wọ́n ní ẹni tó bá jí ló gbọpẹ́. Ó ti yé ẹ. Mo dẹ̀ ti stay awake títí títí àtẹ̀kátẹ̀ká àrí nǹkan gbogbo ẹ̀ kò dà páropáro ni. Ó ti yé ẹ. Ó iṣẹ́ yìí gan ó fẹ́ sú mi díẹ̀ o. Àfàwọn onígbà ní dọ́gbọ́n sọ́rọ̀ ara mi o.
Pèmísíre, má gbìyànjú láti ṣe nǹkan tí ò dáa. Nígbàgbọ́ lórí Ọlọ́run ọba, Ọlọ́run á ṣètò dáa. Nǹkan tèmi fẹ́ bẹ́ẹ̀ sọ nìyẹn. O ti gbọ́?
Baby, mi ò tí ì rí i.
Wàá rí nísìn, wàá rí nísìn, wàá rí nísìn.
Jọ̀ọ́ jẹ́ kí n tètè rí o, nínú 500, mo ṣe rí 200K, jẹ́ kí n rí 300 tó kù náà.
Ṣé o doubt mi ni?
Mi ò doubt ẹ̀.
Gbogbo iṣẹ́ tí mo fi gbogbo ilé ayé mi ṣe pátá, orí ẹ̀ ni mo máa ná sí.
Tó bá sọ bẹ́ẹ̀ ṣáà jẹ́ eléyìí náà la máa fi mọ̀ tó bá yẹ pé ìwà náà lè máa nà sí.
Mo nífẹ̀ẹ́ gan ni.
Ṣáà mọ̀ pé bó ṣe ń ju wá lèmi náà hàn. Tí bá dẹ̀ ṣe ń tọ́jú ẹ bẹ́ẹ̀, ó yẹ kó máa tọ́jú mi pẹ̀lú owó náà.
Baby calm, baby calm. Wàá rí nísìn, wàá rí nísìn, máa rí, wàá rí nísìn. Wàá bẹ ṣe nísìn, wàá bẹ ṣe nísìn, wàá bẹ ṣe nísìn, wàá bẹ ṣe nísìn.
Deborah! Deborah! What's going on here? Hey, hey, man, man. Mo ń bá wọn sọ̀rọ̀, interrupt pẹ̀lú ẹni tó mo bá sọ̀rọ̀, kí ló ń ṣe báyìí? Deborah bá mi sọ, kí ló ń ṣẹlẹ̀?
Ah! Kí ló ṣẹlẹ̀ gangan? Pé mi sírí àbí kí lorúkọ ẹ̀? Ṣé fẹ́ kọ́ pè ẹ́ sófò láyé ẹ̀ ni? Ó fẹ́ kọ́ pè ẹ́ sí ìbànújẹ́ ni? Ó dẹ̀ ń gbá gbogbo ẹ̀, ó dẹ̀ ń ṣe bí kíní. Ah! Ṣé ò mójú láyé ẹ̀ ni? Ayé tó wá, ó ò mójú. Ó dà kó ti yà kó ṣùgbọ́n ìbá ìjọ. Ṣé orí ẹ̀ burú ni?
Kí ló dé?
Ò ń pè mí látàrí orí pé mo bá sweetheart mi sọ̀rọ̀, iye ayé mi, kọ́kọ́rọ́ tó ṣí ayé mi, ojú ọgbẹ́ mi, orí pé mo bá sọ̀rọ̀.
Ẹ́
Ó dẹ̀ tún ṣe ń pè mí, ó já wèrè ni. Ẹ́ Bá yẹ kó yàwé náà pé o lójú olójú òfin mọ̀ràn níwò orí èèyàn tó dúró síbi báyìí jẹjẹrẹ chief oní chief tó rán bá mi sọ tá a jọ ń ṣe gbogbo ẹ̀, ó lè wá fẹ́ forí burúkú tiẹ̀ fi bà tèmi jẹ́. Ó ọ̀rẹ́ ti yé mi bóyá tó rí olórí burúkú àpótí àti bẹ́ǹṣì tó kàn nígbà tí mo sọ pé mo ní ìdí tébù tó ò dẹ̀ lójú tó yẹ pé àpótí ẹ̀ náà ló máa pa ẹ́. Ó yẹ gbàpótí wẹ̀ kọ́kọ́ ibi kókó mi báyìí. Ó yẹ gbé gbàpótí wẹ̀ kọ́kọ́ ṣùkú mi báyìí jọ.
Deborah. Deborah. Rántí wípé ní ọjọ́ kan adìẹ tí ó kó ṣì máa jàgbàdo ṣá o.
Sórí ẹdìyẹ bó ṣe wà yìí, sórí ẹdìyẹ tí wọ́n gan jẹ́ tó bá kúkú kú, ó pè ju kó o jàgbàdo lọ torí ò lè so òso rere. Láti jọjọ́ tí mo ti mọ̀ ẹ́ láyé ẹ̀ báyìí, ó ṣe soso rere rí. Ṣé bẹ́ẹ̀ mi ṣe wà yìí o, tí n bá kúrò ń bí báyìí, Banana Island ni mò ń lọ. Tí bá tún kúrò ń bẹ ọmọ, ó tún níbi tí máa tún wo Dubai gan lọkọ mi ń gbé mi lọ. Níwọ̀n tẹ́ látijọ́ tí mo ti mọ̀ ẹ́, o kọjá ìsàlẹ̀ akéèdí àpẹ lọ láyé ẹ̀. Bó de ṣe ń ṣe náà, ó ti ṣú ọ̀pọ̀ ò lè ṣoríire. Jẹ́ kí n fún ẹ ládùúgbàìsí ẹyọ kan o. Sórí bó ṣe wà yìí, tí ọkùnrin bá wà ní jíǹjì ayé ẹ̀ tí ò ṣoríire, ó dẹ̀ ti wọ 40 báyìí, ó lè ṣoríire mọ́tò máa fi kú. Sórí ilé ayé asán ló wà. Ọkùnrin tó bá wà tí ò lówó, tí ò ra mọ́tò, kẹ̀kẹ́ náà pẹ́pù gan ò rà débi kó fẹ́ ra ọ̀kadà, ilé ayé asán ló wà. Tí o ti gbọ́, ó pè yẹ bó ṣe lọ kó kú lọ pokùnso àbí kó bẹ́ sódò kó lọ kú. Kó ṣì lọ padà sí. Ah baby, I'm sorry.
Mo understand ẹ, mo understand ẹ.
Olórí burúkú ni ara àwọn kápẹ́ńtà ta ní kó ń bá wa kan nǹkan ní kàn ṣòṣì ni.
Ṣé o ti rí ṣá?
Àkọ́kọ́ ń dún, jẹ́ kí n wò. Ó ti wọlé.
Sọ wípé mo nífẹ̀ẹ́ gan.
Ah, èmi gan ti love ẹ jù.
Mo nífẹ̀ẹ́ jù.
Ah, mo ti love ẹ jù. Ah, mo ṣe.
Gan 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 gan.
Thank you, baby.
Nǹkan tó máa ń wú mi lórí náà nìyẹn. O ṣé gan, o ṣé gan.
Ah, èmi ni màá lò ẹ gbó.
Ẹ sórí adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fẹlẹ́dùà, a sì dúpẹ́ lọ́wọ́ Ifá. Àwọn àjọ̀dún ti gbowó wá bí? Á dáa fún ọ, Ifá ó gbé ọ. So wá rí báwọn àjọ̀dún ṣe gbowó wá fún ọ, ó ti sóríire nu. Àmọ́ kò nǹkan kan o, á ṣètùtù. Bọ́ ṣe gbowó wá fún ọ, a gbọ́dọ̀ ṣètùtù ká fi káàdì gbogbo rẹ̀ lẹ̀. Á sì ná ẹni ₦300,000. Torí tá a bá ṣètùtù díẹ̀, àwọn àjọ̀dún tó gbowó wá fún ọ, wọ́n tún máa bẹ̀ ó lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó lè fa nǹkan míì o. Ètùtù yẹn ò sì gbọ́dọ̀ kọjá ìparí ọ̀sẹ̀ yìí. Tá a bá ṣe kò dáa o. Tó gbọ́, tètè wá rí mi nílé ká lè tètè tuntun. Báwọn àjọ̀dún ti gbó wá fún ọ̀hún, a gbọ́dọ̀ ṣe ètùtù. Òun ni wọn fi ní máa padà dà ọ́ láàmú mọ́. Ṣó ti gbọ́? Òṣìṣẹ́ ó káre ọmọ gidi. Ó dàbọ̀, ó dàbọ̀. Arákùnrin, gbóò ni. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ láti sọ nílé mi àti ẹ̀. Mo dẹ̀ ti ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ fún ọ. Ó lówó. Gbogbo ohun mo dẹ̀ sọ fún ọ, má gbàgbé omi tá a pèsè fún ọ, tá a parí iṣẹ́ sínú ẹ̀, àti ọṣẹ tó fi wẹ̀, òun ló lọ fi wẹ̀. Bó bá ti fi ọṣẹ òun wẹ̀ tán, wá bẹ́lẹ́dàá rẹ sọ̀rọ̀ kó dorí rẹ mú. Ká rí èèyàn tí ó gbórí omi kọjá. Tá a bá fi rẹ́ni tẹ omi òun mọ́lẹ̀ kọjá, tiẹ̀ bọ̀nù o. Torí a gbọ́dọ̀ rẹ́ni tí ó tẹ omi òun mọ́lẹ̀ kọjá tó bá ti fi wẹ̀ tán.
Bàbá, tábà rí ń tẹ̀mí mọ́lẹ̀ nǹkan, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Bá a bá fi rẹ́ni tẹ omi òun mọ́lẹ̀, tiẹ̀ bọ̀nù. Ó yà wèrè ni. Kí lọ́mọ yìí ti ń gbẹ? Ó yà wèrè ni.
Wéré
Ó gbàgìrì lé tó máa sáré sáré ògbó.
Ah, bàbá, ẹ má jọ, ẹ má sáré bàbá, mi ò ń ya wèrè.
Ó yà wèrè jìnnàjìnnà. Wọ́n bí ẹlẹ́dàá rẹ̀ dọ́ta, ó gbórí owó wáyé, orí rẹ̀ jìnnì, orí rẹ̀ ó dìpẹ̀tẹ̀.
Ẹ bá mi ṣe, ẹ bá mi ṣe.
Eléyìí ló fà ló fi jẹ́ pé ẹni ó bá tẹ omi yẹn mọ́lẹ̀, ìgbà tiẹ̀ lára padà fún ọ. Á gbàgbà lọ́wọ́ onígbà, á gbògo lọ́wọ́ ológo fún ọ ní torí ó gbórí ògo wáyé. Bàbá fi rẹ́ni tẹ omi mọ́lẹ̀, wàhálà ní fún ọ o, ní sọ́jú bẹ́ẹ̀ lọ fún ọ. Tó kílé torí mo ní ohun tí ń ṣe lágbára sọgbọ́.
Ó tiẹ̀ ti ń gbọ́, ti ń gbọ́, lẹ́dàá mi ò ń gbọ́, ń gbọ́.
Ìyà yìí pọ̀ o. Ìyà yìí pọ̀ o.
Ṣẹ́gẹ̀tẹ̀ ẹ̀yìn tí ẹ̀ yọjú orí wa bẹ́ẹ̀.
Òṣì yìí pọ̀
Ẹ̀yin ẹ̀ fòrò bẹ́ẹ̀ ṣe wà yẹn ẹ̀ yọjú.
o. Òṣì yìí pọ̀ o.
Wàá olóyè, orí yín pé mo láìkí yín ẹgẹ́tẹ̀ kábíyèsí.
Bàbá mi ò lówó lọ́wọ́. Màmá mi ò lẹ́ṣin lẹ́ẹ̀kan.
Wow.
Ìran mẹ́ta ò dẹ̀ gbọ́dọ̀ ṣẹ́gìtà kó tó jẹun.
Wow. Yes. Ẹgẹ́tì ẹ̀ dá kábíyèsí.
Ìyà yìí pọ̀ o. Orí mi wá ṣe mí lọ́lọ́wọ́.
Oyè yín.
Ẹlẹ́dàá mi wá ṣe mí lọ́lọ́lá.
Ọmọkùnrin tó ń ṣe kábíyèsí kábíyèsí, ó kúnlẹ̀ borí adé ni bó ṣe wà yẹn, tó ń gba ògo lọ́wọ́ ẹ̀, tó fi sátẹlẹsẹ̀ ẹ̀, tó fi yà ń wèrè.
Máa jẹ́ ń ṣẹ̀rú ẹgbẹ́ mi láyé.
Ọlọ́run.
Ẹ bo ni o ti ń pìtì ẹ nìyẹn o.
Tá a bá ti rí wèrè ní títì, ká tó ṣe ohunkóhun, ó yẹ ká máa kọ́kọ́ tọrọ astagfirullah.
Ó lè jẹ́ pé bóyá ẹ̀san tiẹ̀ ló dé yẹn o.
Oh, mi dá fún yín. Wọ́n ti fún mi ní power of Anthony láti control ẹni tó bá wù mí. Ó sì eyín, the king of Jamaica tó wà lákè máa deal pẹ̀lú ẹ̀. Ó sì eyín.
Gbogbo wèrè tí èèyàn bá ń wò nìkan náà ló yẹ kí èèyàn máa pítí o. Ẹ̀san ń bọ̀ lórí oníkálukú o.
Ṣé láyé mi, Ọlọ́run ní jẹ́ kí n. Ah, irọ́. Ah, àmọ́, ah, èyí sí o.
Ọ̀rẹ́ mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣáàbò mi láṣìírí lórí ọ̀rọ̀ yìí. Torí mi ò ní fẹ́ káwo yẹn kó lu jáde sórí àárín àwọn akọ̀wé àti olórí o. Ṣé o mọ̀ pé ìwọ nìkan mo fojú jọ? Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọ̀rẹ́ mi.
Sórí ṣo fẹ́ gbọ́? Tí tèmi dé ni pé ìwọ gangan ni màá bẹ̀ wípé kó má jẹ́ kí ó hàn sí meeting pé mò ń ya ẹ ní owó.
Ọ̀rẹ́ mi,
Tó bá dẹ̀ ti di next week meeting, mo fi Ọlọ́run bá bẹ́ẹ̀, má jẹ́ ká ṣìírí tú pé mò ń fowó kan bọ̀ ẹ́ láṣìírí.
ṣé ìwọ náà ò tún trust mi mọ́ ni? Ó yẹ kó mọ̀ pé mo máa ṣe ní next week.
Tí ìyẹn bá ti kúrò ńbẹ̀, kò sí wàhálà.
Ó máa kúrò bẹ́ẹ̀ yẹn kéré gan.
Sórí ọ̀rọ̀ àdúgbò yìí náà ni nǹkan tó wá wà ó pé bí àmì kí n fẹ́ máa wá bọ̀ túngbà tí wọ́n bá wá sádùúgbò yìí náà tán, ẹ́ ah, kò ní sí mọ́tò, kò ní sí nǹkan kan.
Wo ibi tó rí bá dáni sí là ń gbé, jẹ́ ká máa lọ. Ṣé o mọ̀ wọ́n ni?
Òun náà ni pèmí síre àbí kí ló ń pè ẹ́?
Ẹ́ madam,
Ọwọ́ bá ẹ̀, wọ́n ti ní òkú tó ti kú àti èèyàn fúnra rẹ̀ gan tó sọnù, ìjọ kan báyìí náà máa rìn pàdé.
ah, madam, mi ò tí ì kú.
Sórí látijọ́ tó ti jẹ mí lówó ni mo rọ bọ̀dá kò náà rẹ. Ibi báyìí ló wá sápamọ́ sí àbí? Ibi báyìí ló wá sápamọ́ sí, mo ti wá ẹ káàkiri. Ó ṣe bá ń kó mi, ó ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, mo ń dẹ lóhùn.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, kí ló dé tí wọn náà ń ta àwọn búrẹ́dì? Èló ló ń jẹ lórí búrẹ́dì tó ń tajà fúnrú eléyìí? Ṣé ò ti rí ìdúró ẹ̀ ni? Wo jẹ́ tètè ṣe wèrè fún kó gbowó ẹ̀, ó mọ̀ pa ní ìdówó o.
Ẹ bá mi bẹ̀ wọ́n ni, ẹ bá mi bẹ̀ wọ́n ni. Madam, ẹ wo bí.
Ọ̀rẹ́ mi ṣáà máa wò.
Ẹ jọ̀ọ́, bó pẹ́ bóyá ni, mo mọ̀ pé gbèsè ni mo jẹ́ ni mo dẹ̀ máa san ni, ẹ jọ̀ọ́ má bínú.
Mo ti gbọ́.
Kò tí ì sówó yẹn lọ́wọ́ mi báyìí báyìí ni.
Ń bọ̀ wá.
Mi ì sálọ fún yín o.
Pèmí síre dúró ná. Ṣé wọ́n ń bá mi ṣí ẹ ni àbí wọ́n fúnra rẹ ló ń ṣí ara ẹ? Tó dájú pé ayé ń ṣe àwọn tó ń bá mi ṣí ẹ pàápàá.
Méjèèjì.
Ṣọlọ́rí burúkú ni ẹ ni?
Ah, ẹ má ṣe pé, ẹ má ṣe pé, ẹ má ṣe pé.
Ṣọwọ́ wèrè mọ́ tilẹ̀ ni? O fẹ́ bá mi jẹ́ ni? O fẹ́ gbàgbá lórí mi àbí? O fẹ́ sọ mí nìyà bí mo lè dà?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má ṣe pé, ẹ jọ̀ọ́.
Kò fẹ́ dáa fún ẹ, bá mi gbà.
Ah, ẹ má ṣe.
Ayé ẹ ò ní bàjẹ́. Pèmí síre pa mí, mo yá kí ló fẹ́ ṣe fún mi ná.
Ìyà yìí pọ̀.
Sọ̀rọ̀ náà ṣe fún mi, tẹ̀ ẹ̀kọ́ tó fẹ́ dà. Mo ti jẹ́ kí ló fẹ́ ṣe fún mi. Ó yẹ mọ́ mi, nà mí, pa mí, pa mí, pèmí síre.
Ìyà yìí pọ̀
Pa mí òdìgbà tó bá pa mí
Ẹ jọ̀ọ́,
o.
lẹ́yìn.
ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Pa mí sẹ́, ó yẹ wọ́n mi dà 2005 mi dà.
Òṣì yìí pọ̀
Má gbà lọ́wọ́ tí ò ní sí kankan.
ẹ jọ̀ọ́ tó lọ, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Má dà sí i. Fẹ́mi àti olórí burúkú akọ́ṣìbérò ni.
o. Òṣì yìí pọ̀ o.
Ó fẹ́ jẹ mí run. Owó lápò ni. Owó lọ́wọ́ ọmọ bó fífi mi lọ̀rẹ́ mi.
Bàbá mi ò lówó lọ́wọ́.
Ọmọ bó ṣe ń lọ. Máa sẹ́dọ̀ láti máa jẹ́ ẹ ní.
Màmá mi ò lẹ́ṣin lẹ́ẹ̀kan.
Máa jẹ́ ẹ. Pa mí sẹ́.
Ìran mẹ́ta ò dẹ̀ gbọ́dọ̀ ṣẹ́gìtà kó tó
Pẹ̀mí sílẹ̀ pa mí o. Ẹgbẹ̀mí ládùúgbò yìí.
Ẹ jọ̀ọ́ madam.
jẹun.
Pẹ̀mí sílẹ̀ ti lù mí pa o.
Ìyà yìí pọ̀ o.
Ẹni tí ẹ wá ń béèrè, mo ti fi inú mi yẹ̀ wò dáadáa, n ì tí ì mọ ẹni tí ṣe bóyá bẹ́ẹ̀ bá tún wá ṣàlàyé ẹ̀ síwájú sí i, bóyá ayé mi.
Ẹ̀gbọ́n rẹ̀ ń jẹ́ Síkírù Òwòye, òun ní kùn díẹ̀ báyìí. Ó bí Kàfáyà, Májídì àti kan tó ń pè ní Bàbá Sọjà.
Ẹ rí bẹ́ẹ̀ ṣe débi bàbá sọjà o, ó dàbí pé mo fẹ́ ṣèrántí ẹnìkan, ṣùgbọ́n tó wà níbẹ̀ ni pé a ṣèwádìí ẹ̀, a ṣèwádìí rẹ̀, a ṣèwádìí ẹ̀.
Ṣé màá tó máa padà wá nù?
Irọ́ o, ó padà wá kọ́ o. Bẹ́ẹ̀ bá ti ń lọ tí mo bá ti pẹ́ yín lẹ́sẹ̀ létà nísìn náà lásìkò gbàgbàgbà ìgbàlẹ̀, àwọn tí wọ́n bá mọ̀ wọn ó lè sọ fún wa. Kí ni kí n
Bàbá, ẹ má bínú o, ilẹ̀ ń wò tí ẹ ṣe ọmọ yìí fi rí báyìí.
ìdí ìsasùn lẹ́ ń wò ó, ibi owó oorun sínú. Kò sí ilé ìwòsàn tí mo gbé dé Gbogbo àwọn hospitals tí mò ń gbé dé, à ń náwó, à ń nára, à ń ṣe gbogbo ẹ̀. Ńgbọ̀ ya wọn ni a lọ fẹsẹ̀ létọ̀. Ohun tí mo ti wà lórí ẹ̀ látijọ́ ẹ̀ nù.
Bàbá, ìfọkàn yín balẹ̀. Ṣé rí ojú rere báyìí la fi wo owó, ojú rere la fi wà tẹlẹ̀kẹ̀, jìngbìnì jìngbìnì la tẹlẹ̀kẹ̀. Abiyamọ kan ò ní gbẹ́kọ̀ ọmọ rẹ̀ kó mọ̀ tàti wèrè. Èmi náà gbìyànjú, tẹ́ bá fún mi láàyè láti gbìyànjú lórí ẹsẹ̀ yìí.
Ah, ẹ bá lè gbìyànjú, kò sí nǹkan kan.
Ẹ̀gún má sọ rèé, ẹ̀gún má sọ ọmọ kékeré ìwọ náà, ẹ̀gún kẹ́gùn má mọ̀ gbàtí ìwọ náà ẹ̀gún kẹ́gùn má mọ̀. Ẹ gbé ẹsẹ̀ yìí wá. Mo sì ní ìgbàgbọ́ pé Elédùmarè á fún wa ṣe. Ẹnìkan ò ní gorí omi kó pè mí, ẹni bá dán wò dàríwò ní ó darí ẹ̀ sọ́run. Wọ́n fún yín ní àdírẹ́sì ọ̀dọ̀ mi. Ẹ wá gbìyànjú àti gbé ọmọ yìí, ẹ gbé wá. Ó sì dá lójú pé Elédùmarè ó fún mi ṣe. Gbábùtú yẹ kẹ́ ní mi òró jìgànjìgàn lógun kọ́ mọ̀nàmọ́ná lẹ́yìn òṣìkà àgbà tí ò ga jù kò tí ń lé dógó wọlé. Akídára ká má kú síbi ká kì í gọ̀gọ̀gọ̀gọ̀ ká má lọ́gbọ́n ó kàn nínú. Gbàtútù yẹ kẹ́ èmi lò kẹ̀kẹ́ àdúgbò tí ń sọmọ gbàtà tí ń sojú àgbà ìjọ tó lóògùn kì í gbé olóògùn tó bá gbé paramẹ́lẹ̀ yóò kò yọnu.
Ó ga ọ́. Zero. Tẹ́ bá mọ nǹkan tó ṣẹlẹ̀ ní club lánàá. Ah! Ah! Tí n bá fi gbogbo ẹnu mi máa sọ, mi ní lè sọ tán. Ah ah! Ọmọ kékeré pèmí síre. Tẹ́ bá rí tó ṣe náwó fún wa ní club tó ń ṣe yàmàyàmà tó ń ṣe ọmọ mi ó ṣayé fún mi pa. Ó rẹ̀ ẹnẹsí fún mi pa. Ó ṣe everything fún mi pa.
Ẹ sọ̀rọ̀, ẹ kì í gbọ́n clear ara gan. Ẹ sọ pé ní club lánàá, pé mi ṣe wà bẹ́ẹ̀, ó ń bọ̀ lánàá gan. Ó gbọ́ kó sí wọlé, even gan, ká ní pé àyè gbà ní, ó fi gbọ́n ṣáájú náà wọlé.
Ah!
Ó wá sọ wípé ẹ̀mí méjèèjì wọn fún 150,000, wọ́n gbé lọ sùn.
Ọlọ́run, ó ṣayé fún mi pa, ó ṣe everything fún mi pa. 1,000 tó ṣe ń spray ẹ̀ ní. Ọ̀rẹ́ mi, kí ló sọ fún wa lánàá?
Ẹ wò ó, ṣe rí bọ̀bọ́ yẹn, tẹ́yìn gan bá débẹ̀ lánàá, ẹ máa fojú yín, ẹ máa fi rí bó ṣe ń gbé pósí wọlé, ló ń gbé anything wọlé, bó ṣe ń gbé gbogbo ẹ̀ wọlé lánàá yẹn. Even in fact, bọ̀bọ́ yẹn ó ṣe tán, ó ready àti gbé mọ́ṣúárì wọlé lánàá. Tẹ́ bá ní bọ̀bọ́ yẹn ṣe ń spray owó sìrò, tẹ́yìn gan bá débẹ̀ yín gan máa fọ́.
Wọ́n mú ẹni sí gbogbo tẹ́mi kú.
Ẹ ní sùúrù jàre.
Àṣírí mò ń ja yín tó ni.
Ní
Ó ká wa
Mò ń ja yín
sùúrù, ẹ dúró,
lára ni, ó ká wa
tó ń dùn mí.
ẹ dúró, ẹ ní sùúrù.
lára gan.
Ọmọ pínísìn, ọmọ kékeré.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ̀yin chairman.
Ẹ ó normal, ṣe understand? Àwọn pé níbi ìdíkù wọ́n sọ̀rọ̀ ní pé àwa náà àgbà wo ni wá àti pẹ́ńbẹ̀. Àmọ́ ìbábọ̀ wọn ní pé ẹ̀kọ́ ẹ̀bà ń ṣòwò bí èwe. Ṣé ibo tí pèpè sí ṣe yẹn, ó sì ohun sì kéré, ó jẹ́ wọnú géèmù ni ó sì ń yọnu. Àwọn náà àṣìkò sẹ́yìn, àwa ti dàgbà àwọn tó ń fowó ṣe. Àsìkò ẹ̀ ló wẹ̀. Bó ṣe wà yẹn, bí ẹnu lọ́wọ́ jù wá lọ. Ṣe understand? But tí wọ́n á dé level kan, ìwọ́n á gbà, òkè owó tó wà lọ́wọ́ mi kí n fẹ́ fi ṣe. Ìyàwó sí pé wọ́n ti fàájì club. Wọ́n á ní pé wọ́n fún 150 gbé lọ sọ méjì.
Ah, ẹ ti sùn o.
150K per each, bọ́ àwọn ò fẹ́ ṣe yamayama. Ọ̀rẹ́ boyfriend wa ni àlẹ́ ṣe yamayama pẹ̀lú ẹ̀. Ẹ wá jókòó síbẹ̀, ẹ mu sìgá. Àmọ́ tá a ṣe máa ń dé ibà yìí, a máa mú anything, a máa jẹ anything.
Ẹ wà bí báyẹn lásìgá, kí ló dé?
Gbogbo ibà ti dry, kò sí kankan mọ́. Ẹ̀yin wa ńlá sìgá láì ṣàwùsá. Ẹ̀ ńlá sìgá nínú òrùn hàn hàn. Ó ga o, kò yẹ kó rí bẹ́ẹ̀ o, a máa ja yín tán.
Ó ga o. Ok, ẹ ní sùúrù. Ẹ̀yin gan láti ìgbà wo lẹ ti gbé wa lọ club last? Tí mo dẹ̀ mọ̀ bẹ́ ṣe ń náwó, bẹ́ ṣe ń ṣe gbogbo bíbá yìí, ó ti dry. Tá bá dé bíbá yìí, mo mọ gbogbo nǹkan tá máa ti bá.
Ẹ ó dàn. Ṣé kí nìyẹn kò tí ì.
Wo ọ̀rẹ́ jẹ́ bá wọn fa sìgá kó má dàbí wàá pa ń bá wọn bínú.
Kí òun náà ṣe rẹ̀ jàre.
Má fa sìgá jù o.
Wo jẹ́ ń ṣe, wo jẹ́ ń ṣe eléyìí tó dẹ̀ wáyé, sìgá náà ní ká máa mú, àbí nígbà tí ò sí anything, tí ò sí kankan tá máa mú kọ́ ṣáà dẹ̀ ní lásìgá ni, ọ̀rẹ́ mi.
Jama.
Ọmọ ti ṣe kí lọ́nà àbáyọ?
Ẹ ṣeun sá.
Ẹ̀bùn làárọ̀ tábà tí wàá ṣe bọ́ yìí, ẹsẹ̀ wa sàn. Ṣùgbọ́n ẹni tí ó gbẹbọ yìí, ó gbọ́dọ̀ jẹ́ ọmọkùnrin tí ò tí bímọ rí, tí ò sábíamọ rí. Tá a bá ti pèsè ẹbọ yìí sí inú pósí kan là á pèsè ẹ̀ sí. Àmì ńlá ni o. Yóò wá gbé lọ́sàn-án gangan. Tó bá ti gbé, ó parí nù, lára rẹ̀ báyà.
Àmọ́ kí ni a wà tọ́jú?
Ẹ padà wá dúpẹ́ ni.
Bàbá, ọmọkùnrin tí ó ti ṣàbíamọ rí,
Òun náà wà lóbìnrin.
ọ̀sán gangan dẹ̀ ló máa gbé. Máa gbé.
Ó gbé.
Wá o.
Iṣẹ́ wo nìyẹn?
Amen. Ṣó mọ ọ̀dọ̀ ìyá àfíìs tó ń tọ́tí?
Dododododo. Ní opposite ọ́fíìsì Aláyọ̀.
Kò gẹ̀tẹ̀. Ní láfíà.
Ní láfíà yìí, gbàgbàgbàgbàgbà.
Ọ̀rẹ́, ó mọ tó ṣẹlẹ̀.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀?
Mo kàn jókòó jẹ́jẹ́ mi ni o. Mo dẹ̀ ra mu pepper soup tí máa ń tajú kan báyìí, mo kàn rí òtè yẹn ni ló ń bọ̀. Bó ṣe máa jókòó báyìí, ó kàn ní everybody tó wà ní ìjókòó ó yá kán serve wọn. Ó kàn ṣe yàlà yòlò. The next thing tí mo máa gbọ́, mo kàn gbọ́ tó ń bá àwọn tó wá bá yẹn sọ̀rọ̀ ni pé, ah, ẹ jọ̀ọ́, òun fẹ́ ralẹ̀ kan o, torí pé òun fẹ́ kílẹ̀ yẹn kó pọ̀ gan-an, òun fẹ́ gbé company kan wá mi. Ẹ́ tí mo gbọ́ yẹn báyìí, ó mọ̀ àṣọ obìnrin náà, mo wò ó dáadáa, mo kàn gbé súnmọ́ ni.
Ìgbà tó súnmọ́ ńkọ́? Ṣé mi ń talẹ̀ ni? Àbí báwo ló ṣe kàn mí?
Wá o, má ṣe yẹn fún mi náà. Jẹ́ rẹ̀ náà, àbí kí ló ń ṣe ẹ́ náà?
Ó yẹ kó mọ̀ náà. Kò ń ṣe pé bóyá kíní tó bá yẹ pé ń ṣe ló wá lo style láti wá track èèyàn down ńkọ́. Ẹ kí ló fẹ́ ká ṣe ń sìn?
A ní láti get ilẹ̀ fún mi, owó yẹn gbọ́dọ̀ jẹ́ tiwa.
Dúró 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 dúró. Ó dà pé mo ti ń jà sí báyìí o. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ láti gbogbo bíbá yìí títí lọ sí Ọbádá. Ọmọ ilẹ̀ wa ń bẹ fún títà tá a máa ta.
Ó ti tán. Ah, ẹ ṣe ń sọ̀rọ̀.
Lẹ́yìn yẹn, family house àwọn orí adé ní Ìkìjà lọ sí Olúmọ. Títà ni.
Jọ jẹ́ ká tolú mọ́mọ́.
Tí Olúmọ.
Ẹ nà ó.
Kò kúkú sí nǹkan tí ìjọba máa fi wá ṣe.
Kí ló fẹ́ fi ṣe?
Àwa ti gbowó ẹ̀ tí wá ti tán nìyẹn.
Wo, ó ti ó mọ tó ṣẹlẹ̀. Contact ẹ̀ jẹ́ kí n fún.
Kárí ẹ̀yà gbogbo nǹkan tó ń ṣe kó lọ kókó lára ẹ.
Ee, dúró bẹ́ẹ̀. Ẹ gbogbo. Oya. Ẹbọ tó gbé sílẹ̀, oya, aládùúgbò tiwa lọ́sàn-án gan. Oya abẹ́ oya gbé kí ló wà bẹ̀.
Ẹbọ kọ́, ẹbọ kọ́. Ẹbọ ni, ẹjọ́ ẹ má yẹ kí n gbẹ́jọ́.
Oya.
Ẹbí gbọ́dọ̀ gbé mọ́ bí ẹjọ́ dúró lọ.
Àfikọ́ gbé.
Jídé, ibi ló wà. Wọ́n máa ti lu Kúnlé pa síbi ìkóríta mẹ́ta tó wà nítòsí ọjà yẹn torí pé ó fi pósí gbẹ́bọ.
Ẹ kí nìyẹn ní ṣe pẹ̀lú èmi? Wọ́n lu Kúnlé pasẹ́ kòríta mẹ́ta ló wá ń torí ẹ̀ ló wá ń pariwo lórí burúkú bọ̀.
Torí pé ó fi pósí gbẹ́bọ ní pósí ńlá màá ní wọ́n ti lù ú pa.
Ẹnu sáwọn jàre, ó ti ba gbogbo nǹkan tó yàn ṣe lọ́wọ́ jẹ́. Ọmọ ọlọ́mọ tèmi ti dúró dé, tí mo ti dúró ń bìbà látàrọ, tí mò ń retí látàrọ, mi ò tí ì rí yàn. Òun sọ fún pọ́lù ńgbà tó lù pa ibo ni wọ́n wà.
Èmi mi ò lè súnmọ́ wọn, ọkọ mo ti ń wò wọn torí àánú abiyamọ ṣe mí, mi lè súnmọ́ wọn.
Ó wà lè bá wọn sọ̀rọ̀ pé kò dáa kí ẹ máa dá òfin ṣe lọ́wọ́ ara yín.
Èmi mi ò sí láàrin wọn o, mi sí láàrin wọn o, mi sí láàrin wọn, àmọ́ ó ṣojú mi, mi gbọ́dọ̀ purọ́.
Ó sí láàrin wọn. Bó ṣojú ẹ yẹn, ẹni tó ṣojú bẹ́ẹ̀ lánàá ó ti wà lẹ́wọ̀n. Máa gbọ́rọ̀ Ọlọ́run lágbọ́rọ̀ Ọlọ́run mú ejoko yìí, máa jẹ́ kó yé ẹ pé tí àwọn suprogbénró àwọn ọlọ́pàá tó bá dé àdúgbò yìí, máa sọ pé mo léèyàn kan tí máa pọ́ìntì fún wọn pé ókè o, ó mọ̀ ń pa ẹ̀. Tó bá ti mú ẹ tí wọ́n na gbogbo agbárí ẹ látòkè bá tó ti ń yọ̀dín tó ń pin ẹ̀kẹ́ tọ́nà dẹ́sẹ̀ wájú àwọn tó kù.
Ṣé mo tún sọ fún ìsìn mo jẹ̀bi? Ẹ wò, ẹ̀yin lẹ mọ̀.
Ọ̀ọ́ ó ìjẹ̀bi, ó ìjẹ̀bi. Ẹ máa ṣe bí lórí burúkú kiri àdúgbò. Ọmọ ọlọ́mọ tó ṣe jìnjìjì ayé ẹ̀ ẹ̀dẹ̀ mú ẹ pa ẹ pa ẹ wà fẹjọ́ sàwọ́tà àwọn tá a nílà ká ìta lè bá yín fọpọlọ tó wà á jabajaba àti bàtí ẹ̀ ta yín lù.
A ṣáà máa ní láti gbọ́ feedback nǹkan tó bá kọ̀ látọ̀dọ̀ ọ̀pọ̀ sí i. Àbáyé gbọ́ kankan pa ẹ̀mọ́ ni.
Hello, ṣe rí nǹkan tó wà tèmi sọ sí, nǹkan tó bá wà nílẹ̀ kankan ní kẹ́ kó síta, kẹ́ jẹ́ ká pín. So let's find out. Àbí?
Tí ẹ̀rù pọ̀rọ̀ gidi lẹ fẹ́ bá mi sọ ń bì báyìí. Ẹ mọ nǹkan tójú wa rí nígbà tá a lọ sọ́dọ̀ Pèmísírè. Ká yẹn wọ́ wa, ó deal pẹ̀lú wa gan. Ìyàwó sì ro. Iṣẹ́ ló kàǹpẹ̀ mọ́ náà tẹ́ òun bẹ́ẹ̀ tán bára wọn sùn. Imagine.
So pẹ̀lú sí rẹ́bí lè pé òun smart ni àbí?
Àwọn believe pé òun smart àbú smart. Àlẹ́ èèyàn wọ́ wa.
Ẹni sọ̀rọ̀, ṣé bá a ṣe máa wò lélẹ̀? Àbí kí la fẹ́ ṣe báyìí sí?
Ah, ó dẹ̀ ṣe bí ẹ ń pò mọ́ mi. Èmi jàmá. Ẹ fún mi lọ́jọ́ 7, màá deal pẹ̀lú ẹ̀.
Better.
Màá treat fuck up ẹ̀.
Ó yẹ kó try láti máa understand mi. Kò ń ṣe pé mi ò rẹyẹ rí now. Àmọ́ tọ́kí yẹn yàtọ̀ ni.
Wo, sórí gbogbo nǹkan tó ń sọ pátá ló yé mi. Forget about work, ṣó ti gbọ́? Ṣé orí iṣẹ́ tó ń ṣe kò jọ mọ́ ti ìfẹ́ rárá rárá. Nǹkan tí wàá kàn ṣe fún mi ni pé wàá fún mi ní time díẹ̀ kí n fi rò dáadáa.
Ṣe sùúrù, ó ní láti ro anything now. Ah, ọ̀gbẹ́gìrì lélẹ́yìí tó bá ń ro lọ, má ro nǹkan kan. Mo ready àti tọ́jú ẹ, wàhálà kò sí gbogbo nǹkan tí mo ní máa fi tọ́jú ẹ. Ah, sórí bó ṣe wà yìí, Ó béèrè mí nù lù yìí ni. Yàtọ̀ sí pé mò ń ṣe bricklayer, ẹ̀gbọ́n ẹ̀gbọ́n kò lè rí mi pẹ̀lú ẹ kó sọ pé òun ò réyàn.
Mo understand feelings ẹ̀ bọ̀.
Pèmí zero one, ọ̀rẹ́ mi àtijọ́, too much money, number one. Hey! Ah! Ọmọ ìyá mi! Oh! Ah! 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 Ọmọ ìyá mi! Too much money. Mo jẹ́ ń tu o, Ọlọ́run. Ó ti kúrò bílẹ̀ sáré àfúnni lóúnjẹ máa wo bẹ̀.
Ṣe dáa bẹ́ẹ̀. Èèyàn tí mo fẹ́ fẹ́ náà nìyẹn.
Àga yìí.
All right o.
Àbá.
Àbínú ṣùgbọ́n.
Ẹ kí ló wá ṣẹlẹ̀? Ìwọ rádaràda, ìwọ bó ṣe rí, ó wá ń hèlì pèmí síre, pèmí síre, pèmí síre. Gbò ó rí pé ó insult mi gidi, ó wọ́ mi gan gidi o. Ṣé bí mo ṣe dúró síwájú wọn ló yẹ kó rò bẹ́ẹ̀ àbí?
Ṣé rí gbogbo àwọn ibi tá a ti lọ wò yẹn, ẹ rí pé àwọn ilẹ̀ yẹn wà òkè gan. Then ẹ tún wo bíbá ẹ náà, ẹ wo building tó wà níbẹ̀ yẹn. Ẹni yẹn sọ pé òun ò lè ta ju ₦30 million lọ.
Péré.
30 million.
Okay. But at the same time, you ṣe bá mi bá wọn sọ bí wọ́n ṣe gbà bí i 27 to 28 million. 30 million náà kò ń ṣọmọdé owó.
Ṣé mọ̀ sá, tẹ́ bá wo ibi báyìí dáadáa, ẹ máa rí i pé ó ti ń develop. And apart from that, ẹ̀gbẹ́ títì ló wà. Nǹkan tẹ́ fẹ́ ṣe fún yẹn, ah, in fact, ó máa mówó wọlé gan.
Ẹ ṣe rí ẹ̀mọ́ ṣẹlẹ̀, ẹ gbàgbé building tó wà lórí ilẹ̀ yìí. Wọ́n máa wo ni wọ́n máa flop ẹ̀ pàpàtà ṣe get. Wọ́n fi kọ́ ilé iṣẹ́ Kogi ni.
Má worry, tó bá baby mi láyé láyé, tó bá padà baby mi, máa pa ẹ̀.
Má bínú.
Tani àti má gbá etí yín fún yín.
Pèmí sí. Ah, ẹ kò sí wàhálà.
But ṣé ti rí, tẹ́ bá ti rà, ṣó ti yín sìn, nǹkan tẹ́ máa enjoy ni ilẹ̀ kò ń ṣe ilẹ̀ omi.
Ẹ dẹ̀ máa enjoy ibi báyìí gan. Ẹ máa enjoy.
Okure! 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 Okure!
Òkú kẹ̀.
Wá má ò lè ṣe fẹ́ mi. Ayọ̀ òkè ah ò bàbá mi lọ́wọ́ àbí ìwọ tó pẹ́ mi ni mo kọ́ ẹ bá ṣe ń dọ̀bẹ̀ mú. Ẹ́ ah ọmọ ẹ ti lọ ṣá wo tèmi ṣá tí ó yẹ kí n ti máa bọ́bọ̀ sọ̀rọ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́ mi kí ni dé tí mo gan ògbélé. Kọ́mi sílẹ̀! Kọ́mi sílẹ̀!
Ṣé lóòótọ́ nìkan tó ń sọ?
Lóòótọ́ ni mo sọ fún ẹ. Ṣebí inú club la wà tá à ń ṣayé lọ́wọ́ wọn láwọn babes. Ó kàn dẹ̀ kan, òun rí kú o, òun rí mèrè o, òun rà jẹ o, ó kàn ṣe wọ́n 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 bí ẹ tó lè ti dàrú. Mo sọ fún ẹ bọ̀bọ̀, owó pè mí sí rí, owó ẹ ò mọ́, sọjí ara ẹ bọ̀bọ̀.
Kí ló dé tẹ máa ń báyàn jẹ náà? Kí ló dé tẹ máa ń sọ oríṣiríṣi náà? Nǹkan tẹ̀ ń sọ yóò dáa. Pèmí sí rí ẹ̀wọ̀n tún gbọpẹ́ tẹ bẹ̀ sí sọ oríṣiríṣi àsìkò ẹ̀ ló dé tó dé lò.
Wọ́n mo ṣe wù ẹ́.
Bí ti báwo?
Mo ti pé Nanamu ni ọ̀dẹ̀dẹ̀ ni ẹ, ó tètè ń sọ̀rọ̀.
Ṣé Nanamu àbí wọ Nanamu?
Nanamu ni ẹ.
Lọ́rọ̀ wo ni?
Ee, kò síbẹ̀.
Bobby, má kú sọ̀rọ̀ lọ́rọ̀. Ẹ lè bẹ̀rẹ̀ sí sọ pé ó bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi ní club. Nǹkan tẹ́ ẹ̀ rí tẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ. Ìwọ gan imú ti ń ṣe. Kí ni tí ń pẹ̀lú Pèmí sí re?
Ọ̀gbẹ́ni, èmi àti ẹ àlè máa gbọ̀rọ̀ ẹgbẹ́ tó gbẹgbẹ́ ọtí. Kí ló wà ń lé?
Lọ fún ara ẹ kó lọ sí bá kó lọ gbogbo nǹkan tó fẹ́ fún ara ẹ.
Sọjí ara ẹ.
Wọ́n gan sọjí ara ẹ.
Lẹ́mi, ṣé o wá sọ pé o mọ̀ mi? Mo fẹ́ wọ ibà sọ fún mi pé èmi ò ní chance wọ ibà mọ́. Kí ni problem? Kí ló ń gbénu ẹ̀ gan-an? Ṣàlàyé fún mi náà, ó dàbí kan ti ṣorí àbí? Ó dàbí pé ó gbádùn.
Mo já ìtàn ni. Pé bàbá làkú bàbá ẹ̀ kò ní wọ́ bí. Ọlọ́run.
O fẹ́ tẹ́, o fẹ́ tẹ́ àbí? Má jí pẹ̀lú ẹni tán nísìnyí, jàmbá kan tó fi ẹ́ sí ìbàgàn, ó máa regret.
Ọ̀dàlẹ̀ ni ẹ́, alábòsádẹ̀ ní wíwá ẹ̀. Ó ní wọ́ bí.
Ó dàbí pé o mọ̀ ló ń ṣe àbí?
Lémi pẹ̀lú ẹ̀, ẹ wọ́n ní kí n máa bù ẹ̀.
O ti kù yá àbí o ti fẹ́ lójú.
Pèmí síre, kí ló ń wá ń bíbá?
Jama, má da bọ̀ lẹ́yìn ajá tó gbé sẹ́nu náà, má dá lóhùn jàre. Orí ẹ̀ ni ò pè.
Ta ló pè lájá?
Alẹ́ mi, of course.
Láyé láyé ẹ má jẹ́ n gbọ́ statement yẹn lẹ́nu ẹ mọ́. Kí n tó la ojú mi, kó o ti work out kúrò bíbá.
Wọ́n ti bá ẹ sọ, pàṣẹ fún jà lọ.
Ẹ fi bọ̀bọ̀ ẹ̀ sílẹ̀ náà, ẹ tẹ̀yẹ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ. Àní tó kún kí ń wó irú káwa rú o. Ọlọ́dẹ tó dẹ̀ yìnbọn fájá ni o, ọmọ yẹ́ ló pa o. Ẹ tẹ̀yẹ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ, ó sì lè wúlò fún wa náà. Èèyàn tó ṣe nǹkan tó dùn yàn lónìí, tó bá dọ̀là ó sì lè padà ṣe nǹkan tó máa dùn yàn nínú. Just leave him, it's okay.
Fọ́rú idiot tí bọ̀bọ̀ ìjẹ́ o.
Ah, it's okay. Leave him.
Jamal, gbàgbé gbogbo yẹn, ayé ìgbà yẹn nìyẹn, ó ti yí ẹ. Nǹkan tí mi wá fún nìsín ni pé mo fẹ́ ká start fresh. As normal ta ní ṣẹlẹ̀ tẹ́lẹ̀, mo fẹ́ ká pa as level yẹn, ayé ìgbà yẹn ti kọjá lọ. Nǹkan tí mo wá fún nìyẹn tẹ́lẹ̀ ní ṣe yẹn máa pẹ̀lú mi báyìí.
Káwa àti ẹ start afresh.
Ẹ̀dùn bẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́.
Bàbá, ẹ mọ̀ mí ni.
Jamaru.
Bẹ́ẹ̀ni.
Mo ń bọ ẹ pa.
White, mo mọ̀ wọ́n náà pa. Kí ló ṣe? Wọ́n mi ohun náà mú fàfà, ìdí igi náà sì ti ń ba. Ìjàmá. White, ẹ̀yin méjèèjì ẹ̀yin ẹ wọlé. Ẹ jẹ́ kó ohun, ẹ jẹ́ kó lórí burúkú, ẹ jẹ́ kó kú omi báyìí.
Bàbá, ẹni tí mo gbé wá bí rèé.
Bàbá, ẹni yóò gbádùn rárá.
Kò ní gbádùn náà níṣẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ wojú mi, ṣé o wá rí eléyìí? Ọ̀dàlẹ̀ èèyàn ni, olórí burúkú ni, apanilẹ́kúnjayé sì ni pẹ̀lú. Wọ́n mi ilé ikú la ti jẹ́wọ́ àrùn o, tó o bá jẹ́wọ́ ǹmẹ́ fi kún nǹkan tó ṣe ẹ́ ni.
Ìwọ náà sọ̀rọ̀, ṣó lè sọ̀rọ̀ ni?
Fẹnu ara ẹ sọ̀rọ̀. Ìrìn àjò owó lórìn tó fi dolówó.
Ọ̀gbẹ́ni sọ̀rọ̀ jọ.
Wáyé jama, ojú pọ́n mi gan-an.
Rántí wípé ní ọjọ́ kan adìẹ tí ó kó ṣe máa jàgbàdo ṣá o.
Sórí ẹdìyẹ bó ṣe wà yìí, sórí ẹdìyẹ tí wọ́n gan jẹ́ tó bá kúkú kú, ó pè ju kó o jàgbàdo lọ torí ò lè so òso rere. Láti jọjọ́ tí mo ti mọ̀ ẹ́ láyé ẹ̀ báyìí, ó ṣe soso rere rí. Ṣé bẹ́ẹ̀ mi ṣe wà yìí o, tí n bá kúrò ń bí báyìí, Banana Island ni mò ń lọ. Tí bá tún kúrò ń bẹ ọmọ, ó tún níbi tí máa tún wo Dubai gan lọkọ mi ń gbé mi lọ. Níwọ̀n tẹ́ látijọ́ tí mo ti mọ̀ ẹ́, o kọjá ìsàlẹ̀ akéèdí àpẹ lọ láyé ẹ̀. Bó de ṣe ń ṣe náà, ó ti ṣú ọ̀pọ̀ ò lè ṣoríire.
Ìyà yìí pọ̀ o. Ìyà yìí pọ̀ o. Òṣì yìí pọ̀
Ó lówó. Gbogbo ohun mo dẹ̀ sọ fún ọ, má gbàgbé omi tá a pèsè fún ọ, tá a parí iṣẹ́ sínú ẹ̀, àti ọṣẹ tó fi wẹ̀, òun ló lọ fi wẹ̀.
o. Òṣì yìí pọ̀ o. Bàbá mi ò lówó lọ́wọ́.
Tó bá ti fi ọṣẹ ń wẹ̀ tán, wá bẹ́lẹ́dàá rẹ sọ̀rọ̀ kó dorí rẹ mú.
Màmá mi ò lẹ́ṣin lẹ́ẹ̀kan. Ìran mẹ́ta ò dẹ̀ gbọ́dọ̀ ṣẹ́gìtà kó tó jẹun.
Káàrí èèyàn tí ó gbórí omi kọjá, ẹni ó bá tẹ omi mọ́lẹ̀, ìgbà tiẹ̀ lára padà fún ọ.
Ìyà yìí pọ̀.
Pèmí sí ni.
Lọ́dọ̀ọ́rùn nǹkan bá tó báyìí wò. Bọ̀bọ́ yìí ti báyé jẹ́. Wàá dúró nǹkan tó dánwò. Ah, bàbá, kí la máa ṣe sọ̀rọ̀? Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Mi lè máa wò báyìí káyé ẹ̀ bàjẹ́ báyìí.
Ṣé n bá tọ̀ jẹ bó ṣe máa bá kú rè kò ní gbádùn olórí burúkú lélẹ́yìí.
Ah, bàbá, ẹ tó bá rí bẹ́ẹ̀, ẹ wá wọlá tèmi. Èmi ṣáà ti ṣe dáadáa sí yín. Ẹ bá mi wá nǹkan ṣe sọ̀rọ̀ ẹ jọ̀ọ́.
Ẹ̀yin Jàbálù, ọ̀nà àbáyọ kan rèé.
Bàbá. Ẹ̀hẹ̀n, àdúpẹ́.
Ọmọkùnrin tí ó dárúkọ yìí, inú tọ̀tún sọ̀kalẹ̀. Á wá padà lọ sílé àwọn mọ̀lẹ́bí ẹ̀, á la fẹnu ara ẹ̀ sọ. Tìkára adìyẹ ní fẹnu ara ẹ̀ tún ẹyin ẹ̀ ṣe, tìkára ẹwìrì ní fẹnu pená. Á padà lọ sọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí ọmọkùnrin yìí, á la fẹnu ara ẹ̀ sọ wípé gbogbo àjálù àti nǹkan burúkú tó ń ṣẹlẹ̀ sí wọn, òun lòun fà á o, òun dẹ̀ lòun bá yí ọmọ wọn jẹ́, òun lòun kìlì ọmọ wọn ló bá tán.
Wọn bí grandfather, bàbá tó bí bàbá bàbá ẹ̀ lọ́mọ kó má ṣe. Ṣé wọn pé mò ń sọ fún ẹ pé bọ̀bọ̀ yìí, gbogbo nǹkan tó ṣe fún kó má lè san padà fún ẹ?
Ó gbọ́dọ̀ ṣe.
Ṣé mo pé àtìgbà ni mo ti ń suspect pé olórí burúkú ni bọ̀bọ̀ yìí.
I told you, mo máa ń sọ fún yín, bọ́bọ́ yóò wà reliable. Mo sọ fún yín.
Màá kú bá pa mí.
Wọ́n á pa ẹ́.
Mi lè ṣe.
Bàbá, ẹ tún bá wa wo nǹkan míì. Bóyá yẹn á tún rọrùn.
Jàmbálù yé lọ mí fún mọ́.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Torí pé ojú ọmọ awo mi ni o, èmi ni mo tẹ̀ fá tí mo tẹ̀ lódù ni o.
Bàbá, ẹ ṣàánú mi.
Ọ̀nà kejì tún rèé. Tó wá rí gbogbo owó, gbogbo ọlá, àtilé, àtàṣọ, àti bàtà, àti góòlù, àti mọ́tò, àti gbogbo owó tó bá nílé àti ti báǹkì, á wá kó gbogbo ẹ̀ báyìí, á pa gbogbo ẹ̀ pọ̀, á là kó fún àwọn mọ̀lẹ́bí ọmọkùnrin ló bá tán.
Kò sówó mọ́. Mo ṣe ń gbowó kílọ̀bù ni mo ná sí i.
Mo fọ o.
Eléyìí.
Wọn bí.
Bàbá, lẹ́yìn aṣọ tó wọ̀ sọ́rùn yìí, kò ní nǹkan kan.
Àbí wá ṣeun. Ẹ ò àmọ́ ń wá ṣẹlẹ̀ báyìí níwọ̀n bàtà tí mo ti wá fi ọ̀nà méjì lẹ̀ tí yóò lè tọ́ kọ́kọ́ ń bẹ̀ yẹn, bó ṣe mẹ́ bá kúrè àwọn.
Bàbá, ẹ bá ń wọ́nà kẹta, ẹ jọ̀ọ́.
Ẹlẹ́kẹta, kí n wá wọlé kí n gbé èpè gidi jáde fún yín lókun yẹn o.
Bẹ́ẹ̀ni. Ah, ah, olórí burúkú ni bọ̀bọ́ yìí.
Ó dijọ́ mélòó báyìí tí òkú yẹn ti ń lé ẹ kiri? Ó dijọ́
Mẹ́rin ni bàbá, ó ní mẹ́rin.
òkùjọ́ mẹ́ta.
Láàárín ènìsíjọ́ mẹ́ta yẹn, bí ó bá lè ṣe gbogbo nǹkan tí ala ọ̀nà ẹ̀ lẹ́yìn, kó gbàgbé ẹ̀ ni o. Ìjọ keje báyìí àwo lọ.
Kò yá wá bó ṣe máa ṣe kán. Wò jẹ́ ṣe jẹ́
Ẹ dúró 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 dúró, olódùkọ̀ ọ̀gá wèrè ẹ dúró, ẹlẹgbẹ́ wa.
Tukọ̀
Wọ́n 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 ẹgbẹ́ nǹkan yín.
Ká máa gbé lọ.
Máa fún ní báàgì, ẹ palẹ̀ bọ́, ẹ palẹ̀ bọ́.
Ibo mo fẹ́ gbé
ẹ palẹ̀.